Mohbad girls in UK that they are doing well for themselves. Eh? You will go there, go to them, promise them marriage, and it's a lie. That's what he does. Oh. He will promise these ladies marriage. Oloshi. He will promise them marriage. Oh. He will now carry small, small stipends, spend for them initially. But meanwhile, hey, he will spend small, small money for them, buy them this and that, buy them this and that. The next thing, he will start telling them, I'm outside London. I forgot my wallet at home. Can you send me $200? I will give it back to you. I'm in Nigeria. I'm stranded. Send me $1,000, £1,000. Those one will send it to you. Where the next now? Where is my money? They cannot produce it. That's why that Oma Omi came to disgrace you. Disgrace you that you are owing her £1,850. Till today, Lagata, you've not paid the money back. Owing a lady, obìnrin, owing money, owing their money. The same thing you did to V. The same thing. That's how he lied on Spending. He was telling me Spending has girlfriends in UK that he's collecting money from. When he told me, I said, "Ah, really?" Then I asked her, Spending. Ṣé nǹkan tó kó ẹkú pẹ̀lú nǹkan tó kó sí girlfriend look as in, I'm sorry. The guy said, "Kí ló dé?" I said, Lagata said he knows girls that you are collecting money from and you are dating them. And the guy said, "Ah, no, is this V that he's talking about? In fact, it's even him that collected money from V. He will collect money. I'm outside London. Hey, I forgot my wallet. Borrow me, give it, send me £250." He will collect it. Hey, what one excuse or the other. He start collecting, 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 collecting. Then he leaves. He said, "Where is my money?" He now started, he wants, you know what he was, you know what he was trying to do? He now started seducing the girl. Ó fẹ́ bá sùn olórí burúkú so that the girl can forget the money with him. And the guy can forfeit the money, ìdí ti jẹ́. And the girl like, you're not my spec. You're not my spec. I can date you. And Lagata started threatening this girl. "I'm going to go to your place of work." Because this girl is a registered nurse in UK. She's a nurse working in one hospital in UK. "I will go and tell them that you are into drugs. You are into fraud." Lagata, there's evidence, so olórí burúkú. The evidence, so you will threaten this girl. You threaten V. You threaten that you're going to use a juju. You're going to use juju. You are going to send juju to her. She will not wake up. The girl was scared. The girl had to go ask Spending, is it true? Because the girl is half Ghanaian, half Nigerian, but she's mostly to this Ghanaian side. So she asked the best friend, "Please, is it true that juju works?" So when he said, "What happened?" He said, like I said, he's going to lace me with juju. Oloshi. Eh? You were lying on Spending. Meanwhile, he said you were collecting money from girls. Eh? And meanwhile, it is you that were doing this thing. Olórí burúkú. You are the one collecting money from ladies in the UK. And you told me that Spending is collecting, you know the girlfriend Spending have in the UK that's collecting money from them. Only for me to ask Spending. So he said, "Me? No, it's even him that Sky IV came to report, came to tell me," because it was Sky IV that introduced Spending to Lagata.
Chai.
I mean, he did what he did to that girl. It was the V that went to meet Spending. Like, "What? I'm the one that introduced you to this guy. Block him oh. I'm not having anything to do with him again. Oh. I'm not having anything to do with him. Oh. Block him oh. Block him. I'm not having anything to do with him again. Oh. He's been blackmailing me. If he say he was going to go to my job to go and report me because I'm asking for money. Till today, like I thought, you have not paid that money. And that woman, that lady have money. Kò ní dá fún ẹ. You this gigolo.
So the
You are worse. You are worse than Spending. Oh no, just Spending by justice. You are worse than Spending. That's why he was telling somebody, I told Westo, I have the house in the Korea, Lekki, whatever he called it, one highbrow area in Lagos. I have security there. Let Westo go and stay there. I have this, hey, I have security. Àjọ ọlọ́pàá have security tó dẹ̀ pé ń bẹ̀ yẹn, àmọ́ fíìsì kò ní dáa fún onírọ́. Audio house, audio house, audio security.
Bride goes before a fall. You have nothing, nothing. How are you going to have when you're not working? You see that thing you did for Mr. Aloba that you recorded him. I swear to God. Initially, when I heard that, I said, "Ooh, but for what did I will take it up. You will pay dearly for what you did, Mr. Aloba. You will pay for it because you recorded that man and his family in their vulnerable state. I've already Googled it. I've already spoken to a lawyer in UK. It's against the law for you to record anybody without that, and you have the guts to play it. You have the boldness because it's J4M, abi? J4M, anything goes. You started playing the voice and you are threatening to record, to release more. It's not when people like what you did was that's why you withdrew. But this one, like that, I initially when I heard him, Okoni, but to Lagata, to ti mú tèmi mọ́ yìí, I swear that you will pay for it. You will pay for it. I've taken it up. You will pay for what you did, Mr. Aloba, that you recorded him in his vulnerable state. Because I listened to that voice note. I transcribed because lawyer asked me for me to transcribe. I did it. And I heard Iya Mohbad, sorry, Baba Mohbad's wife asking you. Ṣẹ́ni kọ́kọ́ wà ń bẹ̀ yẹn, you lied. You said kò sí anybody níbẹ̀. Wo lórí burúkú yìí. Wo, thank God, both of us are we are in a country where laws are observed. Wo, ikọ̀ tó mú tèmi mọ̀ yẹn torí mi ò lọ́dún ẹ̀. I don't have any business with you. You're the same person, the same thing you did to your ex. Eh? But my ex is conniving with the critical thinkers. He's giving my ex is conniving with critical thinkers. Eh? Just to malign me, just to badmouth me. And the girl heard, that's how the girl sent request and excuse me, please. Do I know you people? I don't know any one of you just I don't do justice for Mohbad. Oloshi. Eh? You lied on this girl and the girl came to clear. I see the way she disgraced you. You are the most disgraced man on Justice for Mohbad. You are the most disgraced in Justice for Mohbad. You this gigolo. You be collecting money from young, young girls. You don't give it back to them. I spoke to Omawumi. If not because Omawumi said, Kini, well, I wanted to guide her how to fight for small claims in the UK to collect her money from you. But ó ní kó ṣáà máa gbó kó lóun ti gbàgbé kó máa kó ṣì kó máa kó ṣì yìí kó máa kówó kó máa kó ṣì ẹ lọ pẹ̀lú owó yẹn. Ọlọ́run ju ẹ. I would have guided that girl to file small claims against you. She will collect her money back. Olórí burúkú, the guy just said, let him go with the money. Lagata, you are owing Omawumi £1,050. Eh? Have you paid it? No. Oloshi, you still have mouth to talk. Oh yeah, you're supposed to cover your face in shame. You're a disgrace to yourself and to your family, to your children. You said Funny spoke to you. Funny that was avoiding you. I'll keep repeating it. If not because any lawyer has told you not to come on TikTok, I would have told you to come and debunk your lies. You were luring that voice yourself and about Mountain Westo, my learning Westo's image before this trending. And the guy was avoiding you. You were telling him, avoid, avoid, avoid Westo. Don't talk to Westo again. Be bringing information to me. And it was like the guy was, Westo was the one that helped me out of detention now. When I didn't see anybody, me really koko. It was Westo that helped me. Ṣé sì ni wọ́n tó máa wá jẹ́yàn burúkú níwájú mi? Ìwọ lórí burúkú Lagata, you evil, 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 evil man. There's no atrocity in this J4M. Your name will be mentioned. Eh? Your name will be mentioned. There's no atrocity that will be mentioned that will happen in J4M. Your name, máa wà níbẹ̀. I challenge you, that recording, because he says many talk to you. Oh, so, he said it. Bring that recording out. Because I know you're a master recorder. You should have recorded him. You, send my best sọ̀rọ̀. Oh, the record. Ah, hey. Irọ́ ló pa. You are a liar. West send it to jail cake in this case. Eh? We'll talk to you, you will not record. Ah, ah. You want to you that you can record, but Mr. Baba Mohbad.
You that you can record Baba Mohbad, oh, you will not record Spending. You are a liar. Bring that recording out. If you have, if you, and if you cannot bring it out, then seize your sword. You're a liar. Anything that you're saying that you cannot produce evidence is what? Is hearsay. You are saying Spending is not in that house. Spending is in that house. Do you think the boy is happy? He's already wọ́n ti dà lé lórí. It's on him. They charge him. He's going to face trial now. I don't understand how people think he's covering Wunmi, he's covering Wunmi. How is he going to cover Wunmi and put his own life into jeopardy at his young age? Kó lọ ṣẹ̀wọ̀n torí èèyàn kan. And they come here and say they want my best máa sọ nǹkan tí wọn ò mọ̀. And that's why I told the girl, just, you know what? Just hold your peace. Hold your peace. And face the trial squarely. Face your trial coming up, your trial that is coming up. That is your mandate. That is your priority now. Forget about what they are talking about TikTok. Ó kù ìwọ àti Ọlọ́run ẹ̀ àtẹlẹ́dẹ̀ tó bá parọ́ nìkan ló kù. Ó kù ìwọ àti ẹlẹ́dẹ̀ àti Ọlọ́run ẹ̀. I always tell people, I stand for the truth no matter what. And I'm never shaking. I will stand for the truth to the end. Kò sí mo bímọ. Mi lè jẹ́ kán yọ̀ kán parọ́ mọ́ ọmọ mi. You think the boy is happy? You think he's happy? What's going on with him? Does it make sense? You too? Does it make sense? He's going to, oh, he knows something, he knows something, not saying. And you go, my what you will go to jail. Are you for real, you guys? Are you for real? Is that what, if you're in Spending's position, is that what you will do? You will know something, you will keep it to yourself, and they will charge you, and you want to go to jail for it? When this case started, this man was saying, Mohbad fọwọ́ gbá glass, ó fọ́ glass. The people said he's lying. It's impossible to use, Mohbad cannot use the fist to break the glass. It's impossible. Until the driver, and this guy was telling me, ó fọwọ́ gbá glass. The driver is my witness. The driver is my witness. Ó fọwọ́ gbá glass. He keeps telling me that. And he said, I wish Jevara can come. The day the driver came, he said he saw the driver. He said, ah, thank God. The day of inquest. He said, I didn't even move near the driver because I don't want anybody thinking. Mo lọ sọ̀rọ̀ sí létí. And this driver repeated it that Mohbad fọwọ́ gbá glass. And some people here think say irọ́ ni. Well, I just say, well, let me tell you, if you depend on what people are saying on TikTok, you will run into depression. You will run into depression. Hold your truth. You were not in that house. There's proof. You have proof. You have the chat between you, the Jibabi and the nurse to show that you're not in the house. You don't need to come and tell your lawyer to me. You don't want anything on TikTok. You have business with the court. Don't go and throw all your evidences out there. There's proof the boy was not in the house. There was a chat between him, the nurse, and the Jibami. The Jibami who called the nurse. And people keep saying he's in the house, he's in the house. Couldn't that feel like that time? They said like the Spending is in the house. What did he tell you was in the house? You that you're a master recorder, you will not record Spending when he was talking to you. You, I don't believe you. What is the matter with you? You this liar. Like you just liar from the pit of hell. You just want to take control of the arena. You want to be in charge. You want to be reckoned with. I'm in charge. I'm in control. You want to lead, and you don't possess the quality of a leader. Lagata, you want to lead, and you don't possess a single quality of a leader. A leader will be recording. A leader will be a traitor. You go to Temi's platform. Hear what I say in Temi's platform, and you want to lead. Everything tó sì bá ó máa sáré síbẹ̀ ni. Anything tó sì bá ó máa sáré síbẹ̀ ni. Olófo. You just be reckoned with. I'm in control. Ṣé wọ́n ti fọ̀rọ̀ lé ẹ kúrò lọ́dọ̀ àwọn young dad? Ṣé wọ́n ti fọ̀rọ̀ lé ẹ dànù kúrò ńbẹ̀? Olóṣì. A máa sọ̀rọ̀ àwọn wo. I said I repeat, that recording of Spending that you have, bring it out.
Sorry, you said Penny told you, he told you, he told you this, he told you that. Bring it out. And if you don't bring it out, you are lying. Because that boy avoided you. Because if you were luring him away from Westo. You were about Martin Westo, Marlene Westo. And the girl was like, "Ah, ṣé Westo tó ràn mí lọ́wọ́ ni kò wá mọ̀ ṣe mọ́ báyìí? Wọ́n fún Westo evidence mọ́, wọ́n fún Westo evidence, èmi kò wá kó wá fún, èmi ni kò máa kó wá fún." You wanted to take control from Westo. Yet you cannot leave UK and go take a flight and go to inquest and go and watch proceedings and come and report it to people. Olódo, olófo. Eh, envy has enveloped you. Envy, you were envious of Westo. You were envious of him. You were so envious of Westo for what? Kí ló ṣe fún ẹ? What did he do to you? Tí o bá sì ń bá tọmọ ẹni kálẹ̀ kejì, Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ní Lagata. You never wish Westo well. In this J4M, eh? You are so the atrocity you have committed this J4M, òun ló lọ ń bẹ̀ yẹn. Can anybody point to any atrocity attributed to Westo? None. But you, anything going on, it is you. I said that recording the record, Mr. Loba. What? Don't worry. Wàgbélé. I wanted to leave you before, but for you to call me, because I don't have any business with you. You know, I avoided TikTok. I avoided it. And I faced the court of law. Because kò sí nǹkan tó máa sọ you guys, you don't know what ní believe. And I'm like, what's the essence? They won't believe this guy. What's the essence of coming to talk? They won't believe you. They face the court. Like I don't have any business with you. Ó wá porúkọ mi sí kí ni wá dìbò. I'm here debunking. I'm here debunking that you are a liar. All this he said when he told you, he never told you anything because he avoided you because you were about Martin Westo to him. You never wish Westo well. You wanted to start treating Westo like a slave because you think pé ó wà nílùú òyìnbó. Ayé ìwọ, even you lóyìnbó tó wà lójú òkè yẹn, I don't see anything tantalizing your life, Westo. Sorry, Westo, sorry, Lagata. Your ex-girlfriend case expose you that she dated you for 9 months or she shared for one day. Alakoto to you can that's what separated you when the girl was complaining. Ah, won't you go to? Won't you go to? Won't you go to? Ọjọ́ for your ló máa jókòó sí. You now told the girl, when the girl started bothering you, ah, 9 months in relationship, you're not going to go to, you're going to go to. You now told the girl, give me some space. Is that what wanted the relationship between you and the girl? Olóṣì. And the girl said, okay, before they give me my £1,800. Till today, 2 years after to today, you cannot produce 1,850. What a life in UK. OJ, Lagata, you are owing somebody 1,850, you cannot pay. Eh? V, you are owing V. Just V, she just didn't want to tell me how much. Professor yẹn tó jẹun náà, ó jẹ yẹn náà lọ́wọ́. What are you doing? What are you of your life in the UK? What are you using your life to do in UK? Eh? That you are owing ladies here and there you cannot pay. You can't pay. The girl came on your dad on vengeance to report to talk about it. Till today, have you got that girl? Pé kó wá gbowó ẹ̀? O ò lè ṣe because you don't have it because you are a lazy ass. Alọ́ba Mr. Alọ́ba tó record yẹn láyé ẹ̀ Lagata ò ní ṣerú ẹ̀ mọ́ láyé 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 ẹ̀. You will not record anybody without their consent again. You will not record anybody again in your life because it's against the law to record somebody and use it against them when you guys don't have any prior misunderstanding. You were recording Mr. Aloba. You never had any issues with Mr. Aloba. Yes, you were recording him because you were recording for days. Jamaja olórí burúkú o ti ròjà tẹ fẹ́ jà sílẹ̀. Lagata wàá wò ó má worry, èmi àti ẹ àdìjọ kẹsẹ̀ bó já sórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìgbà tí mo gbọ́rọ̀ kíní tó ṣe yẹn, mo kàn pé ìwọ, it's okay, one of those things is shit happens in G4M.
Ṣùgbọ́n eléyìí o, I will help you take it up. I swear to God, that thing you did to Mr. Aloba, you pay for it. Thank God you are in the UK. Thank God you are in the UK. You get me? Mi ní sọ̀kọ̀ jẹ́ kí mẹ́nu kúrò ńbẹ̀. You will pay for what you done to Mr. Aloba. You recorded him. And the wife, Mr. Aloba's wife was asking you, is there anybody there? You said no. So that means you knew that you're not supposed to record. That's why you lied to that woman when she said, ṣé ọkọ̀ọ̀kan wà pẹ̀lú yín? Ẹ àgàsẹ́ ní kankan. You were recording. You were recording. You will pay for that recording. And like I said, you, master recorder, you will talk to Spending. Oh, the recording, èrò ló pa. Bring the recording out. You will talk to Spending. Wà á bá Spending sọ̀rọ̀, oh, ní record yẹn. Ah, hey, tó lè record Mr. Rí, tó lè record Mr. Aloba, wọ́n ló ní record Spending. And if you don't bring it out, it didn't happen. Tó o bá sì lè gbẹ́ fi recording pé Spending bẹ́ẹ̀ sọ̀rọ̀, then it did not happen. It did not happen. Okay, don't worry. Lagata máa ọmọ wa jíṣẹ́ fún yín pé ní J4M, you recorded somebody. What is recording is J4, J4, J4M in J4M. So if recording is allowed in J4M, okay. Má worry. Wọ́n mọ̀ pé recording is not allowed in anywhere. You need to let that person know you're on record. You don't record anybody. I start using it. O tún wá, you record it, you started using it against this man. Wàá mọ̀ pé it's illegal. In abroad tèmi wà yóò, it's illegal to record somebody without their approval. It's illegal. O tún wá ṣetán, o tún wá láyàláyà, o tún wá jù sí group. I was even asking you, how did that recording get to group? Ó dà sí rough, ayé máa bàjẹ́, má worry. Wàá sọ bí kíní yẹn ṣe bó ṣe dé kí ló polúkọ ẹ̀. Wàá sọ. I recorded PS. Yes, I did. Because PS lied on me. Yes, PS lied on me that I collected money for him and I recorded him and I played it. Did I collect any money from you? Yeah. Aries was saying it. Pé, Queen, you better don't let us go there. You collect the money from PS. Me? Me? Ah, gbogbo time tó ń sọ ń gbà yẹn kẹ́rí wẹ̀dì bó lọ́dọ̀ PS èmi. And I called him. I recorded him because to defend myself. I recorded him to defend myself because he lied to Aries that I collected money from him. I did it to defend myself. If he takes me to the court of law, I would win him. Because he lied on me, and that's the only way I can get the truth out of him. And he lied on me before the whole public. I had to play to the whole public to know that he lied on me, that I collected money from him. Lagata, if you don't bring that recording of Spending out, ó máa di wàhálà èmi àti ẹ o. If you don't bring that recording out, everything Spending told you from A to Z, you must bring it out. Because you are a liar. That boy avoided you. Tó ti di kó fẹ́ kó bó sóun lápò. At the end of the day, everything you're saying, tó ń pa nǹkan tó ń sọ pé ọmọ yìí sọ fún ẹ is a lie. Everything you're saying that boy told you is a lie. You're saying that boy was in the house. And meanwhile, there's proof that the boy was not in the house. There's proof that the boy was in. Thank God, ọmọ ọlọ́mọ ní proof òun ò sínú ilé yẹn. Òun ti délé ilé òun tóun tó sùn tíjẹ bá mi pèrè pé kóun send number nọ́ọ̀sì sóhun. It's out there, thank God. WhatsApp don't lie. Ṣé nígbà tó bá gbé wá síwájú kínní kó máa display ẹ̀ kiri? I told you, you have business with the court. No matter what show tí they will not believe you. They won't believe you. Face the court. You owe your allegiance to the court to prove your truth. What has got to do with giving number? And you are not the one that called the nurse. What has it become a reckless and a legislate conduct? How? How has giving number, the number of your nurse? You were not even the one that called the number. They called the number, they called the nurse in your absence. Whatever happened? If either the nurse treated Spending, no, if you don't know about it, you were not there. You didn't know nothing about it. I don't know when that becomes an offense. Giving the number out.
Of a nurse, I don't know how it become a reckless and negligent conduct. How is it alleged? Was it there when they were treating? And people say, "Ó wà nílé yẹn, ó wà nílé yẹn, ó wà nílé yẹn, ó wà nílé yẹn." How? Ẹ bẹ̀rù Ọlọ́run now. Ó ń parọ́, ó ń parọ́, ó ń parọ́. You don't know what? There's nothing you tell them to they will not believe you. As long as that 9 p.m. mistake that you made at the first time, that is it. That 9 p.m. that you mentioned, that to West of here, that's first thing they started using against you. Contributing also we got Yekudi talk about me they spoke to you, they have your recording. Till today, Yekudi cannot bring recording out. Till today, Bossman cannot bring recording out against this boy. That's what I told him. Go and get yourself sorted out in the court. Leave TikTok alone. There's no secret of I believe it. Huh? Even in law court, you can give a wrong timing, wrong date. It's the judge that will tell your lawyer to correct you, to put in the right one. They will not use it to criticize. You're lying, you're lying, you're lying, you're lying. How? And that's why I talked to that boy, but no. No. Even at the court of law is allowed. You can give a wrong time, a wrong thing. It's your lawyer that will, the under re-examination that will put the record straight. It's allowed. God that even had the power to convict him if he found wanting. Suppose assuming he has mentioned 9 p.m. in that court, it is lawyer that will, the under examination that will straighten the record before the judge, and that settles it. And they're using it against him for day from day one. And I told him, stay away from TikTok. Face the court. Did they say, "Oh, sorrow, oh, sorrow, oh, sorrow, oh, sorrow"? I don't understand. And tí ò sí inú ilé, báwo ló ṣe fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní báwo ló ṣe, how will he know what happened in the house? He wasn't in the house. He left. Thank God he has the WhatsApp chat between him, the nurse, and DJ Bami. And that's what he tested in court to see he wasn't in the house. DJ Bami was one that called the nurse. Whatever transpired, when the nurse got into Mohbad's house, he has no knowledge of it. It was on Tuesday they called him. Mohbad is being rushed to the hospital. Then he ran to the hospital. That was all. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run now. And Yekudi are the one that started this wrong narration on this guy. Ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀. Tí today, Yekudi kò àti Bossman ẹgbẹ́ record síta wọn rí kò they can't bring it out. Gbogbo yín dẹ̀ ní ọmọ títí yín. Ẹ́ gbogbo yín ní ọmọ títí yín. Initially, àwọn ti gbé fún legal team. Who were the legal team at that time? What's the name of this man? Ènìyàn ṣòro. Wọ́n béèrè ìyẹn ní wọn fáwọn ní nǹkankan. Kí ló dé? Ah, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. In anything I do in life, I always stand for the truth. And I always put myself pé tó bá ṣe fún mi ńkọ́, how would I feel? And I always believe something kan tí bá ṣe ọmọ mi á jèrè ẹ̀. So that is why I guide myself pé kí má ṣe nǹkan tó máa affect ọmọ mi. Wẹ́ Lagata oní Westo wà nílé yẹn, oní Spending wà nílé yẹn, gbé proof ẹ wá pé Westo wà nílé yẹn, pé Spending wà nílé yẹn. Ṣebí I heard you saying it, tó ń jàǹbálẹ̀ ẹnu. You said Spending was in the house. Bring your proof that he was in that house. This bastard. Bring your proof he was in that house. As long as it's just words of mouth, that is hearsay and it's not admissible in court. You just go roll your mouth there to tarnish, to push it, tarnish images in Westo. The same thing you're doing to that boy, you have failed. Ìdásí ẹ jẹ́jẹ́ mi mo jókòó, I just said calling me, calling me, calling me. Mo dà, mo ṣáà ń gbọ́, mo ní kí ni wọ́n ti wá pè mí, kí ni mo ṣe, what did I do? Ẹ máa ṣàánú mi. I just started here, kó dẹ̀ porúkọ mi. Mi ìdọ́dún ẹ. You think I'm gonna be scared of you? Ah, ó lè parọ́ mi kí n dákẹ́ o. Because silence means consent. Silence.
Me that admittance, and I'm not going to admit what I did not do. If you don't want to believe it, whatever I say, so be it. Ó kú èmi àti Ọlọ́run mi, ó kú èmi àti conscience mi tí bá parọ́. Or if I'm misleading people, orí ẹ̀ fọ́ Lagata. Tó bá tẹ pé ta ló commit the most atrocity in this year for Lagata is you. Every atrocity in this for Mohbad, ìwọ ni, is you. Every atrocity committed from that in January, sorry, láti September 2023 till date, I cannot count how many atrocities your name have been mentioned. I can't count. I can't count how many atrocities. Yé mi wá ẹlẹ́ni tó ń ba mouth tó ń ba láyé tó ń ba ààrẹ láyé jẹ́ Westo kò dé nothing. You cannot attribute any atrocity to Westo, but ó kú ọwọ́ ẹ̀, ìwọ náà máa bá recording lọ́wọ́ ẹ̀. Ẹ́ kí náà máa pe gáàbà yẹn bóyá mi kò mọ̀, ìwọ náà máa pè síbẹ̀. Kò sí nǹkan tó ń da ayé yìí ní jọ́sìn Mohbad, ìwọ ni wọ́n mọ orúkọ ẹ̀ náà máa dá síbẹ̀. Ẹnu òun sì náà mi ẹni lẹ́nu ẹni. I don't know people who still listen, who are still listening to you. You just want to remain remote, you just want to remain relevant. Nígbà tó kọ́ sí, you don't have a job. Oh, níṣẹ́, you don't have a job, Lagata. Eh? For the past 5 days, 3 days, I've not been on TikTok. Mi ráyè. I face my job. But you always be on TikTok every day because oh, níṣẹ́, you are jobless, Lagata. Eh? Your 9 months relationship with Omawumi, what happened? What separated both of you? Was it not the lady was complaining? With 9 months into relationship, oh, ṣiṣẹ́ kankan. Ah, fífẹ́ báyé òun jẹ́ ni. Oh, ṣiṣẹ́. Báwo lọkùnrin ṣe máa wà géńdé ọkùnrin géńdé bó ṣe tó yẹn? O ò níṣẹ́ lọ́wọ́. You are not working. The only way you make money from is what? Is to extort money from these young, young, upwardly mobile ladies in UK, promising them marriage. Olórí burúkú. Promising them marriage because you know that's what is on their table. Ọmọ ọlọ́mọ wọ́n ti graduate, they be their graduates. Ìwé tí aláyé ò kà wọ́n ti kà ní UK. Ìwọ ni kò máa kó ọmọ ọlẹ́ni alẹ́ni àṣìṣe wà bá gbowó wọn lọ́wọ́ wọn ó lè. You are still owing, what's her name? What's that lady's name? Omawumi, £1,050. You are still owing V. V just refused to divulge how much you are owing. And there's proof. Olóṣì. I don't talk without proof. Except that they had what me you come. Mo kàn jẹ́ kí let it just gather. Let's just forget about it. They say those who live in glass don't throw stones. You're not innocent yourself. You're not innocent. You have a lot of skeletons in your cupboard. Ìwọ ló kọ́ lè yá kò ní dáa fún ẹ. Ìwọ ló, you are the one calling somebody Alagata. You of all people. You of all people. Tí kò jẹ́ pé atrocity ogun gbogbo ara ẹ tó ń dà sílẹ̀ tó ń ṣàn wá sílẹ̀. Kí ló kàn mí? What my fucking business is you? Jẹ́jẹ́ mi mo jókòó, mo kàn ń gbọ́ tó ń pe queen tó ń pe queen. Ah, ẹ̀yìn kan ló kàn pè mí pé ẹ ó kàn send the notification yẹn sí mi dẹ̀ ń gbọ́. Ah, kí ló what's my fucking business, Lagata? What's my business is you? Because just you want to become relevant, kò ní dáa fún ẹ. You mean say you going to be mentioning my name? Once you mention my name, I'll come out for you. I will come out and address it. I will not let you tarnish my image. That's how you did to Westo. Don't buy your don't tarnish image Westo. I won't let you tarnish my image. Just because people say that this man is lying, you now want to put it on me. Kò ní dá fẹ́ pé èmi ni mò ń kọ, kò ní dá fẹ́ Lagata. Bring the proof that I taught him to lie. Bring the proof that I'm teaching Spending to lie. Olórí burúkú. Because now people don't like people have they stigmatize that they stigmatize Spending. They are at that is lying. You want to go you now want to rub it kò ní dá fún ẹ. I'm a minister in the temple of justice. I must always uphold my profession every time, every time. I hold the truth. Yàtọ̀ sí profession gan, my conscience. Èmi àtọ́lọ́hùn mi.
Will not lie on anybody. Kí lè rè mí? If I'm averting justice, kí lè rè mí? Mohbad Ìkópa Mohbad corpse is in the morgue right there, not being buried because of it. What kí lè rè mí tí màá ní kí Fẹ́ni má sọ̀kọ́ tó mọ̀? What would I stand to gain? It's just that you guys kó olùjọ kó tó mọ̀ kó ṣàṣọ kó parọ́ kó yírọ́ mẹ́lẹ̀ lórí. Eh? The guy is in what dancing in all of this now. DPP ti charge boy yìí. They've charged him. Eh? Ṣé òun fẹ́ lọ sẹ́wọ̀n fẹ́yàn kan ni? Tó máa ó wá ó máa you will know something, you will hide it, you will conceal it at 28 years old. Kó lọ fẹ́ wọn ló gbà. At 28 years old. Nǹkan tí ò ṣe kó lọ jìyẹ. 4 months tó spend initially ìyókò tó. That's why I thank God pé the court of law is not TikTok. Thank God. Táwọn nǹkan tí wọ́n á ṣọpẹ́ fún ọmọ yẹn ni pé the court of law is not TikTok. The court deals with facts and evidence and proof. If you put down your facts, there's no evidence, they throw it, they dismiss it. Anybody that alleges Spending was in the house, let them bring their proof is in the house. And this boy has his evidence, he was not in the house. He only gave a number, and that was all. He left the house, he left home. And Lagata tell me one nílé yẹn. Ayé máa bàjẹ́ Lagata tó bá gbé proof pé Spending wà nílé yẹn wá. Bring proof that Spending was in the house. Olórí burúkú. And Spending will bring in no proof that he was not in the house. Said Spending lives in a shared apartment with one other guy. The guy testified to that came by 6:30. Spending was in the house. On Monday, ó ti délé, ó ti lọ sùn. That's one of many witnesses to ṣe pé attest for him pé kò sí, he wasn't in the house. Ó ti délé, ó ti délé ẹ̀. Ó délé ní ìjọba mi pè kó send nọ́mbà sáwọn. Ó dẹ̀ send ẹ̀ sí wọn and that was it. Whatever they need, gbà sọ pé nurse kò mọ̀. Whatever transferred in there, bóyá driver, bóyá nurse tí ti drive lè Mohbad o, bóyá kò tí ì Mohbad o, ó lè tó òǹgòrò nǹkan lójú pé kí ló wá ṣẹlẹ̀ torí Ọlọ́run, what happened? Eh? And all of them, they didn't tell him anything. Wọ́n ò sọ kọ́kọ́ fún. Wọ́n ní ayọ̀ kan máa ní ẹ wọ́n múlẹ̀, wọ́n múlẹ̀, wọ́n múlẹ̀ ní the what I don't understand how. This guy is already in court. He's been charged already. He's been charged. Nínú gbogbo wọn sì, òun nìkan ló charge. Yàtọ̀ sí nurse who is an external person tí ò ń ṣara wọn. Àwa kà nǹkan tó wá mọ̀ yẹn tó kà Mohbad, àwa kì sínú, á lọ ẹ̀wọ̀n fún. How does it make sense? Ah ah, ẹ ṣe ká fi ṣírò ara wò now. Yes, he may have given 9 p.m. when he spoke to Westo. And he really realized it. He corrected it. We spoke to the lawyer. The lawyer was the one that said he needs to go and do publication. Kò ní dáfẹ́ Lagata. Olùbẹ́ mi mo ṣe ni. It was the lawyer who could explain everything to his lawyer. And lawyer said he needs to go do publication to rectify that 9 p.m. He said, to set the record straight. And he did it. Lagata lórí burúkú ẹ, you are saying pé mi ni mo kọ́ fún, kò ní dáa fún ẹ. That was on instruction of his lawyer to go and do that out there, to put that publication out there. If you don't bring that proof, that record, because I know you, you that you can record Baba Mohbad, you will not record Spending. Tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ Lagata, irọ́ ló pa. You recorded and you must produce that recording, everything you alleged Spending told you. It was being recorded. You should have recorded him and play it. If you don't play it, then it didn't happen. You're a liar. Because people against this boy, you now think they take the opportunity. Kò tún parọ́ mọ́ sí orí ẹ̀ dàrú. He said, is he made olóhùn ní Spending sọ pé òun ní password iCloud sí Spending? How? Spending was one that wasn't that iCloud. He gave it to Mohbad. Gbogbo nǹkan tí Mohbad dẹ̀ ń ṣe ẹ̀, ó ń rí, ó dẹ̀ ní Mohbad, mo rí nǹkan tó ń ṣe o, change password, and that was the Mohbad change the password. He didn't have any access to it again.
Ó lé access sí iCloud. How? Ṣé wọn Mohbad wá gọ̀ tó yẹn ni? And besides, Wùmí àti Mohbad ló ń ṣe iCloud. Àti Spending tún fún Mohbad, ó ti yọ owó ẹ̀kúrò bẹ̀, ó ní Spending you Mohbad change password iCloud yìí, and he changed it. Kò rí nǹkan kan mọ́, kò mọ nǹkan tó wà níbẹ̀. If anybody has a password, it's Wunmi that has the password, not Spending. O tún pa Lagata, o tún pa yẹn mọ́rọ́, o tún parọ́ pé o sọ fẹ́ pé òun ní password sí Bọ́lá. Kò ní dá fún Lagata. Gbogbo ọ̀rọ̀ tó pamọ́ wọn yẹn, Lagata. Mo gbọ́ pé ní 14-year-old boy tó pé yà looking up to, wọ́n ṣe máa yírọ̀ ọmọ ẹ lórí nìyẹn, Lagata. Irọ́ tó pamọ́ Spending yìí tó ní gbogbo ẹ̀ sọ yìí, bó wọ́n ṣe máa yírọ̀ ọmọ ẹ lórí nìyẹn. Ìkan tó já lọmọ yìí tí ò mọwọ́ tí ò mọ̀dí, ó máa já lọmọ ẹ, Lagata. Àdàbí tó bá parọ́ mọ́mọ́ yìí, olóró jẹ rice 11 p.m., kò ní dáa fún ẹ. Ó jẹ rice 11 p.m., 11 a.m. Ṣé wọ́n lọ ṣe é fún olórí burúkú somebody? Ṣé wọ́n lọ ṣe é fún Lagata? Aláyé bàjẹ́. Gbogbo bàbá sí gbogbo atrocity wọ́n sí ẹ bá ti ní your dirty linen in your cupboard, they are not to be trusted. Who wants to trust you? Who wants to believe you? Whoever is believing in this J4M, ó dẹ̀ pé ó láti get himself or herself checked. Whoever believes whatever you say, because tó di pé wọ́n ti rubbish bọ́ yẹn kó kìíní ìwọ náà ó lò ṣe wá bọ́ sókè, òun pariwo mi, kò ní dáa fún ẹ. I've addressed it. If you come 10 times, I will come out 10 times. Orí ẹ̀ fọ́ kalẹ̀ gbé ẹ̀ tí wàá ṣe pé TikTok justice for Mohbad tó pa ìyálé pẹ̀mádé. Who are you? I will feed you. I will feed your two children. Alákà máa ṣiṣẹ́. Eh? The benefit boy. That's what you call ojú can you imagine? Gbogbo everybody wá sọ yìí sí ìwọ nìkan ó gbọ́ orúkọ kúrò ní justice for Mohbad. The benefit boy. Benefit boy kan náà fún ẹ. Ibi tẹ́mi wá bí báyìí, àlọ́ òyìnbó lèmi náà wá bí. I work for my money. Ìgbà benefit. Owó tó ń gbà lọ́mì kan náà fi sanwó fáwọn tó ń gba benefit olóṣì. Kí ló fa relationship? What ended your relationship with Omawumi? Was it not because you're not working? And you get complain. 9 months you do relationship, you just step out to go to any work. You're not doing any job. I said, he told the girl, "Give me a space. Give me space." Olóṣì. Is that not what separated you and her? Is that not what the thing? You now came and lied on that boy. Girl, pé nítorí kò nítorí wà barren ló ṣe fẹ́. Ah, má jẹ́ ṣépè fún ẹ. Ṣé òun ọmọ yẹn bẹ́ẹ̀ ni? Ṣèyí lọ́tọ̀ lọ́pàá fún Àrífà ìkejì ẹ nìyẹn. Partners in crime. Is that not the lie you told Arifa? Eh? That the girl is barren. That's why he didn't marry her. You did not tell her, you did not tell Arifa the truth. That you are owing the girl and because you were jobless. And the girl complained about your joblessness. Go and find work. And you started complaining. You told the girl, "Give me space in this relationship." And the girl left. And the girl said, "Give me my money." Olórí burúkú. You go and look looking for upwardly mobile ladies in the UK. You go and be promising them marriage because you know that is the next thing on the table. You go and be promising them marriage that you don't have. You don't even have you do you have the good quality of a husband? Eh? Ìwọ tó ń parọ́ túlétúlé abatẹnijẹ́. Is that the quality? Is that an attribute of a good husband? O ò níṣẹ́ lọ́wọ́. Eh? Abatẹnijẹ́. Ọmọ abatẹnijẹ́. Bó ṣe máa bá wo dáṣà ìwé òun bá Westo jẹ́ fún Spending. Ṣé ọkọ nìyẹn? Ọkọ nìyẹn ṣáṣá. Ẹ tó ẹ ò ò ò ṣọkọ nìyẹn? Do you have the attribute of a husband tó lè keep obìnrin? Obìnrin olófẹ́, which woman wanna stick with a man that don't have a job? You be robbing Paul to pay Peter. You meet a girl today, wà gbà lọ́wọ́, wà ná fún the other, wà ná fún the other one. Orí ẹ̀ bàjẹ́. Iye tẹ́mi ti ná sí just for ìyálà ìyá ẹ̀ ò lè ná sí wọn sí just Mohbad. What have spent in here for ìyálà ìyá ẹ̀ kò lè ná, kò lè ná olóṣì. Jẹ́jẹ́ mi wo jókòó yà calling my name, kò ní dáa fún ẹ. You say you're going to be mentioning my name every day. I'm ready for you. Call it 10 times, I'll come out 10 times for you. Because I will not let you tarnish my image. Because I've done nothing wrong. Come back 10 And you said, because I heard you said you're going to be calling my name. I will be calling as you come out. Bó ṣe calling me náà bọ́ta, ayé ẹ̀ bàjẹ́ ni. Bó bá bọ́ta 10 times, I will come out 10 times. Think I'm scared of you? I don't have any skeleton in my cupboard. O gbọ́ pé mo jẹ́ o gbọ́ pé o yà tẹ́lẹ̀ mi pé ìlọ́pa wọn. I heard you saying èmi parọ́ Ferris. Ask Aries. Ó sọ fún ẹ pé òun kò parọ́ fún ayé mi ta. Ìwọ náà lórí you are known as a pathological liar in this movement. You are known as a gigolo in this movement. O gbọ́ pé mo ṣe ká má dà pẹ̀lú èèyàn kankan mi ní Joseph Mohbad ni. I'm a responsible human being. I respect myself. I respect myself and I stand for the truth. Ó pè mí àtọlọ́hun mi. Ó pè mí àti conscience àtọlọ́hun tó dá mi. I fear no one. Whatever I do, I'm answerable to my Almighty God. And I'm answerable to my children. Because anything I do, I always have the premonition pé ó máa affect àwọn ọmọ mi. When I shoot this pen, kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, ẹ́ kó má sọ̀rọ̀. How? Kí ni mò ń gbé fáwọn ọmọ mi? God forbid, Ọlọ́run ò ní jẹ́. Ìyè case tí ò ṣe case mi, àwa ni kó mo má sọ̀rọ̀, kó má sọ kí ni. The guy has said all he knows. Òun ṣáà pé o wà lólè yẹn, o wà how? You now Galagata òtútù, you now stated it again that he's in that house. You must bring your proof that he was in that house. Olófo. Even when the nurse called to the estate gate of Mohbad, the nurse called Spending. There's record of it. Spending said, "I'm not at home. Mi sínú ilé wọn. Mo ti wà nílé." DJ Bami that called you ní kó pé òun ló máa mú ẹ wọlé olóṣì. Didn't the nurse testify that Spending was not in the house? Didn't Dausha testify that Spending was not in the house? But then they talk on mulẹ̀, they took now swear to her oath how? So the boy will swear her oath. He's been charged. Our oath here at lọ sí detention at 20 years, 88 years old. After any bad record. I've told him it's between yourself, it's between your truth and your God. Ló máa kó ẹ yọ. Your truth and your God. And I know you're walking free. Because I don't know how giving a number and leaving, they called you when they needed a number again, you supplied the number again. When they called us, you were not there. Whatever happened, you didn't have knowledge of it. Where the court to interpret it how that became reckless and negligence that he's charged for. Reckless and negligence. That's what recklessness and negligence. That's what you be charged for. What has got to give in number has to do with reckless, being reckless and being negligent. How? DJ Bami that called, the general was present when they were treating whoever they were treating. They didn't charge him. Òun tó òun náà mú, you think he's happy? Nǹkan tí òun wọ́n tí òun ọ̀sẹ̀. This has taught me a lesson. Tó bá sọ pé àkóbá àdábà Ọlọ́run máa jẹ́ kárí. Àdúrà ńlá ni. Pẹ̀lú sí àkóbá àdábà Ọlọ́run máa jẹ́ kárí. Àdúrà ńlá ni ọgbọ́n ikọ́ tá àmọ́ wọ́n ta mẹ́sẹ̀ Ọlọ́run máa jẹ́ kó dìlé wa lórí. I don't know what my gain. Tí wàá ní kó má kó nǹkan tó mọ̀ kó dákẹ́ kó má sọ. What's my gain? Kí mo fẹ́ gain? I see Baba Mohbad every day. It hurts my heart seeing this man. My heart bleeds for Baba Mohbad. My heart bleeds for him. Mi ìgbàdúrà kì í sunkún ọmọ láyé mi. Àwa ní kí fẹ́ kókó má sọ̀kan tó mọ̀. Just to have justice. Tí mo dé bí wọn tèmi, Ọlọ́run ò ní jẹ́. Màá jèrè ọmọ mi, my children will live long life. Because anything I do in this world, I believe pé màá kéré ẹ̀. How will I tell money to keep quiet kó má sọ̀rọ̀? And I see this Baba Mohbad. Every time I see him, when he comes out on those days he comes on, the days he come on his platform, my heart bleeds for the man. My heart bleeds. Màá wá ní kan tí Spending mọ̀, màá ní kó dákẹ́ kó má sọ. Kí lè rè mí? Ṣé bí màá yẹn ṣe ń grieve, bó ṣe ń grieve yẹn, ṣé ìdùnnú mi ni? Am I happy? I'm not. We all know what happened. The police they are the reason we are not getting justice, not Spending. We are not getting justice because the police did not do what they're supposed to do. They just went into the house. I thought they just called those people in the house, they interrogated them, and that was it. They didn't go To cordon the house, do forensic, do whatever, high intelligence investigation. They did nothing. They only came to us and they read to us the interrogation. Nǹkan tó gbà lẹ́nu àwọn tó wà nínú ilé. And that is the same charge. Sorry, what's it called? Evidence, sorry, what's that thing called? Investigation táwọn ọlọ́pàá ṣe did that because the police don't do any investigation. They did interrogation. And what interrogation? When you call people for questioning. Investigation is when you do go further. They call on the house. They run forensic. That is investigation. The police only did interrogation. And they came out to read it to us. Láti ìgbà yẹn, have they taken further steps? Despite you are yelling on TikTok pé evidence báyìí wà, ṣọ́ wọ̀dọ̀ wa ni? Wọn ò wọ́n now, despite we are yelling. And the DPP came. DPP, if you see the legal advice that Spending and did not in charge, that legal advice of in charge Spending was premised on the interrogation of the ọlọ́pàá, of the police, which is faulty. So if you are not getting justice, it's the police. They didn't do what they're supposed to do. The only thing is interrogation, no investigation. They came out to do police press conference, and that was the last we heard. And the next thing, the DPP premised the charge on the interrogation. And that's what we are challenging in the court too. Yeah, the DPP here, section 211 of the Constitution says the DPP cannot be challenged. The constitutional power cannot be challenged because it's constitution that confer power on him to institute a criminal action, to discontinue that unfettered power. Tó yẹ kí kò sí nǹkan tó yẹ kó sí override. And that's what we are challenging court with Spending too. The investigation was a sham. All they did was interrogation and they premised their judge, their what's it called? The charge to charge Spending. Kí lẹ ṣe? Kí ló ṣe? Is it his fault? No. It's the police. We all know. Me, anybody, even if the world, the whole world, àwọn èèyàn, they are going left. If I see the light in front, in my right, I will follow the right. I will not follow the crowd. If I see the light in front, light right ni mo máa tẹ̀lé. Èmi ò tẹ̀lé crowd o. I don't follow crowd. As long as mo rí proof, because I saw proof that boy was not in the house. I saw the proof. And that's why I'm standing by him. If anybody is to be blamed, it's the police that's to be blamed in this case, not Spending. He's been charged already. Is he happy? No. His trial is starting soon. He's been termed as an accused, for God's sake. Ta ló gbàdúrà kó ọmọ ìṣẹ̀tẹ̀? Ṣé ọ̀rọ̀ ṣé tòótọ́ tí ò sọ ni? No. Ṣé tòótọ́ tí ò sọ ni? Nǹkan tó mọ̀ tí ò sọ ni ó ṣe. No, but that was already he was charged. He was charged based on the sham interrogation, investigation táwọn tó pè ní investigation tó pè ní interrogation tó pè ní investigation. That was what he was charged for. Recklessness and negligence for giving a number. Where did that become an offense? Àwọn tẹ́ pé those that acted in concert. Àwọn tó gba nọ́mbà, DJ Bami tó gba nọ́mbà tó pe nurse. Wùmí tó wà bẹ́ẹ̀ tó ń treat kínní, you all left them. How? And that's why we are challenging in the court. And this guy has proof to back it up. He's walking free. Spending is walking free. I can see it because you're charging your full reckless and negligence. Reckless and negligence. His act to perpetuate giving number. Does it amount to recklessness and negligence? No. Who are supposed to be charged with recklessness and negligence? Àwọn tó wà nílé yẹn. Those that were present when Mohbad was being treated, not him. And that's why I'm standing by him.
Ọjọ́ kan Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má mi ìgbàdúrà kan ọmọ mi rí rẹ̀. Ọjọ́ èèyàn kan náà ló máa dó tọmọ mi tí ó mọ̀ kókó mọ̀ kankan. I draw the curtain here. Lagata, I'm waiting for you to bring that evidence that all the allegation you levied against Spending, that he spoke to you, that he has the password to the iCloud, that he was in the house, that he said he told you he ate jollof rice on kí ló pè náà? He ate rice 11 a.m. You must produce that recording. Once you don't produce it, it comes hearsay. Tí Fẹ́ni bá ń sọ̀rọ̀ fún ẹ tó o record, fool ni ẹ. You are a fool if you don't have that recording, Lagata Olodo. Because that is all those things you mentioned me, mo plan to ti sọ̀rọ̀ hearsay, hearsay, and it's not what admissible in the court of law except supported with evidence. What is board of evidence? Recording. Olòṣì ni ẹ. Pé recording wá pé Fẹ́ni sọ fẹ́ pé òun ní iCloud, òun ní passport iCloud Mohbad. Bring it out. Òun wà ní ilé yẹn. Bring it out. And he will use his own evidence he has to counter you. Wọ ìkà yìí, ó dé bímọ tiẹ̀, ó bímọ tiẹ̀, ó fọwọ́ la lórí. You went out there running your mouth, lying on that guy, on that boy. Torí àwọn èèyàn ti ń parọ́ ọmọ, torí àwọn èèyàn ti hate ọmọ yẹn. You now think it's an avenue for you to come and rubbish the boy again. Ó wá dárúkọ mi, kò ní dá fún Lagata pẹ̀lú kọ́ mi tó dá yẹn. I heard you say you are going to coming out. As you are coming out, I'm coming out. Orí ẹ̀ fọ́ dànù, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olóṣì. You are not to be trusted. Ó ṣe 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 ṣe, ó súnmọ́ bàbá Mohbad. Wọ́n fẹ́ ní pásọ̀ kó máa lọ bá wọn yọ owó. Kí ló ṣe? You started going in there and read all that man's text messages. And you had the guts to contact Melissa. Thank you for helping Baba. Tó ló fẹ́ tó lọ́wọ́ Melissa, olóṣì. Táwọn tètè ya block ẹ̀ dáwọ́ ya olóṣì. Did you reach out to Melissa to say thank you for helping Baba? What is your business? Is it you, Lagata, that Melissa was giving money? How Baba Mohbad asked you, did you check my messages? Did you message anybody, Melissa? You lied. You denied it. Kò ṣe onírọ́ òṣì, onípẹ̀yàn kan lónírọ́. Meanwhile, you are the pathological liar. Ṣé torí àtọ́jọ́ tó ṣẹlẹ̀, mo kàn sí àgbà tí when that girl told me in last year, mo kàn jẹ́ kó, you know what, just forget about it. I know him to be a liar. Ìní bá ti yàn jẹ́ láyé mi, mi nǹkan lè ask for nothing. Gbàtí kẹ́hìn ti sọ fún mi, mo fi mi ìsọ̀rọ̀ ń pè, mo dákẹ́ ni pé wo ìyẹn ti lọ. As long as baba has removed you from his TikTok, ìyẹn that settles it. Tí ìwà ní tèmi kí wá máa wá bí breaking news, kí wá máa sọ ní online, wọ́ọ̀dù kí n kó kí ni géènì mi, olóṣì. Àbí V that you collected money for it, if you spend it, did not tell me. You lie. Ah, Lagata máa ń pa irọ́. Lagata lie for a living. Lies and Lagata, they are five and six. Eh? Spending ní boy girlfriend ní UK. Ẹ tó gbowó lọ́wọ́ ẹ̀. For me to ask me, ìwọ gángan ló ń gbowó lọ́wọ́ girl yìí, olóṣì. Ìwọ gángan ló ń gbowó lọ́wọ́ V, olè. To threaten like you threaten that girl, you're going to go to her office to go and report her pé she's a fraudster and she's a fraudster and kí ló sọ pé a fraudster and she smokes hemp. You know that girl has a good job as a nurse. Ó fẹ́ ba ayé ẹ̀jọ́ náà máa bá tiẹ̀ jẹ́ ni, Lagata. That girl had to run away from you, olóṣì. Those who live in glass house don't throw stones. If you come out 10 times, I'll come back. I will come out 10 times. But like I said, I promise you. You see that record you did for Mr. Loba? I swear down. Wàá jìyà ní ọwọ́ mi. Wàá jẹ́ ìyà ní ọwọ́ mi. Ṣèbí UK ló wà, má worry. Nǹkan tó gùn ẹ́ yẹn tó lọ record bàbá yẹn, wàá sọ in a vulnerable state. See, the wife was asking you, ṣé ìyẹn kọ́ lè wà ń bẹ̀? O parọ́, ayé o parọ́ kú. You are a devil. You are evil. We all know that lies is attributed to the devil. You started recording that man. Ìwọ àti máa yẹn ẹ̀dẹ̀ níjà ń gbà yẹn o. Ẹ níjà o, you started recording lórí burúkú because o ti project pé ìjà lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ó yẹ kó sá fún ẹni. I don't know why me, I don't know those who are still attributing themselves to you.
Mi ìmọ̀ àwọn tó ṣì ń bẹ̀ ṣe. Wo lórí burúkú ọkùnrin yìí. You are the worst decision for Mohbad. You are the most dragged decision for Mohbad. Tó o nínú oore kankan. Ah, mo dẹ̀ gbọ́ tó ń pe kókò ní dáa fún ẹ. What's my fucking business with you? Kí ni business pẹ̀lú mi àti ẹ? Ẹ́ ká lọ ní proof ń sìn good. You don't have proof. Òun drag kò ní dáa fún ẹ. Stop. I'm waiting for you to come out again. I'm waiting for you to come out again. You come out 10 times, I come out, come and dress because I will not let you tarnish my image. I'm not Westo. Westo can keep quiet for you. I'm not going to keep quiet. Because silence means consent. Silence means admittance, and I'm not going to admit nǹkan tí mi ṣe kó gbélé mi lórí. When the publication, èmi ni mo kọ. It was Westo's lawyer, Spanish lawyer that authorized that we should go and do the orí ẹ̀ dàrú, kò ní dáa fún mi. Ó bímọ tiẹ̀ náà. Ṣùgbọ́n àdúrà kò mọ̀ ẹ̀rí nǹkan tí fẹ́ kojú nǹkan tó jọ ọmọ yẹn rí, nǹkan tí kò mọ̀ tó dà lé lórí. Ṣùgbọ́n àdúrà, do you pray for your child to go through such ordeal? Do you pray for your son to go through that ordeal? Kó tó mọ̀ kọ́ dà lé lórí kí gbogbo ayé dé wà against ẹ. That boy was almost to the point of mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. But mo mọ̀ pé nílé ayé Ọlọ́run máa ń ṣe nǹkan. Ọmọ yìí ló jẹ́ kí n mọ̀ pé, ah, Ọlọ́run wà, God máa ń dúró téèyàn. Èmi nìkan mo dúró tọmọ yìí. He shares a room with the roommate. The roommate told me what to talk to me lọ́jọ́ kan. Ó ní mi nìkan lòun rí lálẹ́ lẹ́yìn ọmọ yìí tó ń dúpẹ́ lọ́wọ́ mi. Ní pé mo ṣe fún Ọlọ́run, mo dé ṣe fún ọmọ tí mo bí ni. That boy took him 45 minutes. Gbogbo ohun tí Spending ò sọ fún mi gan boy, the roommate was telling me everything. Pé Spending kò mọ kankan. Kí ló dé? Ṣé tọrọ ọmọ yẹn ọmọ jẹ? That boy is a timid person. Kò ṣèyàn tó ń sọ̀rọ̀, kò ṣèyàn tó lápọ́n. Ẹ́ nígbà tí VDM, when VDM came out and started interviewing, mo ní ah, ó máa kàn pé iṣẹ́ kí Spending lọ. And I will need to go and seek permission from his lawyer before we could let we could go. Eh? Because tí kò bá ọmọ sọ fún lawyer, the lawyer didn't want him to come out. Ọ̀nà ẹ̀ ó ní Johnny, ó ní VDM kì í ṣe court. Ó ní no, please. Let him go. Tí ò bá lọ, wọ́n á tún ní ọmọ mọ̀, ó sá. Ó sá. Ìyẹn dẹ̀ ní okay, let him go. Ó lọ náà, tán ló parọ́ náà ni, kí ló dé? I don't understand people. Eh? Èèyàn kan ló ń sweat. Mo ní ṣe é máa gbà mí torí Ọlọ́run. I don't understand. Tí ò bá lọ, wọ́n máa ní kò lọ, ó sá, ó tún wá. I told him, sórí trending, lágbára Ọlọ́run, this shall pass. Àdàbí tó bá mọ nǹkan kan tó pa Mohbad tó dẹ̀ dákẹ́. Àdàbí tó bá mọ nǹkan kan tó dẹ̀ connive, tó connive pẹ̀lú wọn. Àdàbí tó mọ nǹkan tó pa Mohbad tó dẹ̀ ṣe kíni, tó bá wọn múlẹ̀. Àdàbí ló máa jẹ́ níyà. Ṣùgbọ́n tó bá mọ nǹkan kan, I told him that court you are going, you are going to be discharged and acquitted. Àdàbí tó bá mọ nǹkan kan nípa kó mọ yẹn, tó bá wọn cover. Àdàbí. Eh? They call me. Kò yẹ kó sọ fún, kò yẹ kó sọ pé Mohbad mo láfíńgà, kò yẹ kó sọ bẹ́ẹ̀. That's just the was just telling his truth. People started, kò yẹ kó sọ pé Mohbad mo láfíńgà, kò yẹ kó sọ pé mo wù mí, ó yẹ kó sọ pé he was supposed to tell them pé Wùmí was not taking laughing gas. And I asked him, nígbà tó wọn ò rí Wùmí tó mú rí, ṣé wọn wá parọ́ mọ́ ní ṣé nǹkan tó wà lára kó tó máa parọ́ mọ́ yàn mọ́ ni? He said, "I've never seen her take it before." And I told him, you know, there's one video circulating. See Wunmi, Prime Boy, and Mohbad. Tom, Mohbad àti Wunmi, they were holding that balloon. And the recording started from Prime Boy. I asked the show, orí, ní lóun ò rí. Kí ló dé? And I told the next time, tó bá ń ṣe oṣù ọmọ bá lò wá ní you don't know, you don't say, ah, kò kí mú, kò kí mú. And now they brought a video out to show pé ó mú. Ó lóun ò rí rí kó mú rí, òun ò rí, òun ò bá wọn gbé. Eh? Wunmi is somebody who doesn't want anybody around Mohbad. Wunmi is somebody who, and you guys don't know what I know. You don't know what I know. Wunmi doesn't want anybody around Mohbad. It's me and my husband who will be like láti ṣe. The only reason she's allowing Spending to be around Mohbad torí Spending máa ń náwó.
Spending buy food, the food stuff into that house. Spending máa ń yọ̀ mọ́ Wùmí lọ Wùmí. Spending máa ní Wùmí máa ní, "Spending, come and buy food for me now. Spending, come and buy kìíní for me now." That was the only thing. Spending ò jẹ́ liability sí o sínú Mohbad. That is why kò kí n complain pé Spending ń bá Mohbad rìn, but every other one báyìí kò fẹ́. Kí ló dé? And that's why I told you, but bí ẹ pé ṣé wọn lágbà, you said, "I don't know." Kò yẹ kó sọ pé mi ò kókò mú. You don't know what ti gbé record, what ti gbé kiri àti to show that she's taking it. But the Bob guy just said innocently, nǹkan tó mọ̀ ló sọ. Mo dẹ̀ ti fẹ́ sọ o, nígbà tí Very Dark Man pè é tó sọ fún mi, before God and man, I wanted to tell Very Dark pé kò jọ tí Ọlọ́run. This guy has been stigmatized on TikTok as a liar. Please, anything tó bá máa tó máa jẹ́ kó máa tún rí ní first life, please censor your questions. I wanted to tell VDM, but ó kàn ní wo tó má dàbẹ̀ ní pé kínní, let me just. I was almost telling VDM, but please censor your questions because they painted this boy in false light. But I didn't talk to him. Mi ì bá sọ nǹkan kan, mo ní wo bí kì í fúnlẹ̀ bọ́n ṣe fẹ́ ṣe nǹkan wọn. And I tell Fẹ́ni, you are learning. Òun learn, òun gbọ́ sí ni. Tó bá bí ẹ pé ṣé nǹkan ṣe nǹkan tó ò rí kẹ́ni ò ní sọ pé "Ah, kò ṣe, kò ṣe, kò ṣe." Wà á ní, "I don't know." That will be your response. Ò ní dùn tẹ́ ò ní sọ pé, "Ah, kò kí ń ṣe é." Only for them to bring a recording out to see that she takes it. Ó lè lóun ò rí rí, òun ò bá wọn gbélé. Mohbad lòun bá ní business. Ṣé ni Mohbad tí Wùmí tí òun fẹ́ rí, tí ò kí ń fẹ́ rí anybody lẹ́gbẹ̀ẹ́ kọ òun, lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, me and my husband ló fẹ́ máa ṣe. Tí ó yẹ pé bí awó tóun ná, òun ò ṣe liability sí Mohbad ló jẹ́ kóun ló ṣe fóun ló ṣe ni ò ṣe kí ń ṣe bákan sóun pé kóun close mọ́ Mohbad. And I told him, but if the dead looks back, Mohbad either bad bíyà á sọ ẹ́ padà. Tó bá tó bíyà you are perverting justice for him, Mohbad á sọ ẹ́. Ṣùgbọ́n ẹ̀ kó mọ̀ kọ́kọ́ nípẹ̀, Mohbad á yọ ẹ́. That's it. Thank you so much. Lagata, mò ń dójú ẹ o, ṣùgbọ́n evidence tó ní ẹ onírú ayé, ìwọ master recorder, master recorder, ìwọ tó record bàbá Mohbad at a vulnerable state, ìwọ ni kẹ́nìlá bá sọ̀rọ̀, ò ní recording, onírọ́ ni ẹ́. If you don't bring that recording, everything you alleged Spending told you, you are a liar. It didn't happen. For onírú ayé yìí ni ẹ́. Unfortunately, that V doesn't want to come out. I wish that V can come and testify to what I'm saying about you. Ọmọ yẹn ó ti kó láyà jẹ, olórí burúkú Lagata. Ó ti kó kẹ́ láyà jẹ. Ẹ kọ́mọ kí wọ́n what is kó láyà jẹ in Yorùbá, in English? Ẹ ó ti intimidate V. Ó máa fi ọmọ ọlọ́mọ béèrè owó ẹ̀ Lagata lọ́wọ́ ẹ̀. The girl was asking you for the money she you I borrow, you lend. Sorry, mo máa ń gbé fúnra wọn. I borrow, I think it's I borrow, you lend. Is it mo máa ń gbé fúnra wọn? Sorry, is it borrow? Mi mo máa ń borrow, but mo máa ń gbé fúnra wọn, but I don't like to commit blunder when I'm speaking English. Ẹ owó tó yá, the money you ṣe, ta ló máa, ẹ má bínú, kí lè máa ń kọ, ta ló máa ń borrow náà? Am I the one borrowing or the person? I ó máa ṣe wọ́n, I don't know, mo máa ń gbé fúnra wọn, kò dẹ̀.
Borrowed.
I borrow, ẹ dẹ̀ pé iṣẹ́ ta ló máa ń bọ̀? Is it me that will borrow or Lagata will lend? Ó ní bó ṣe máa ń wọ́n sàpàbí, ó máa ń rú mi lójú, but it's supposed to be used correctly. Ẹ Lagata, owó tó yẹ borrow, owó tó borrow, àbí mi, ẹ má bínú, if I use it wrongly, please pardon me, mo ti wà saturated ni. Owó, the money, the borrow, ṣe borrow ni owó? Ẹ wo, is that borrow or lend? I know it will be used. Owó tó yá lọ́wọ́ girl yìí that the girl was asking you, you started intimidating this girl. But you're going to send juju to her. The girl was scared. You intimidated this V. The girl had to run to Spending and say, "Eh, is it true that juju used to work?
Why? Ó ní Lagata lòun rárá òun òkú sóhun tó lóun béèrè owó ẹ̀, kò ní dáa fún ẹ. This girl has a good job in the hospital. You say I'm going to go and tell them at that job that she's a hawker. Kò ní dáa fún ẹ, Lagata. You're going to go and tell them that she's a fraudster. This is a girl who went to nursing school in UK. Olóṣì, ìwé tí Lagata, ìwé tí yàrá ìyá ò ká, ọmọ yìí kà, olóṣì. The girl said, when she touched my job, I had to let go. Olóṣì. Yàrá ìyá ẹ̀ka ìwé tọmọ yẹn ká ni. She's a nurse in the UK. Olórí burúkú. Alápá má ṣiṣẹ́. You threatened her. Ọmọ yẹn dẹ̀ ra fi ẹ́ sílẹ̀. Ó dà gbàgbé owó ẹ̀sẹ̀ lọ́wọ́. Olóṣì. Gigolo. Ó ṣe ní máa gbà lọ́wọ́ mọ́ people to rub poor when you're not working. The same to say fún Ọmọwùmí, you did to that poor girl. Ó kọ́kọ́ náà ó ṣì kọ́ wọ́n lọ Nàìjíríà. They went to Nigeria together. Olórí burúkú. Ó sanwó ticket 600. Olórí burúkú. Ó fi gba 1,800 lọ́wọ́ ọmọ yẹn. Olóṣì. You spend 600 on that girl. Ó fi gba $1,800 lọ́wọ́ ẹ̀. Olórí burúkú. Alápá má ṣiṣẹ́. You are a disgrace to manhood. Call my name again, I will come out for you. Kò ní dáa fún ẹ. Jẹ́jẹ́ mi mo jókòó. What's my fucking business with you? When people see to believe steady, mo dey ra face off TikTok. I face up, mo ra mo take back seat, several seat back. Because my integrity matters a lot to me. Mo dey face the law, the court of law. But you be spending jẹ́ lọ jọra wa ní court. Because I know you don't know nothing in this case. There's nothing you're hiding. Mo dey take several seat back. Ẹni mi TikTok money. Only for me to hear my name, Lagata, kò ní dáa fún ẹ. You come 10 times, you come 10 times, I will come out for you 10 times. I'm not wasted that you can intimidate. I'm backbite him. Tarnish his image. I won't let you. Because I'm a noble, honorable woman. When you shout for bad, ó gbọ́ pé mo ṣe ká máa dà wọn ni. Ó gbọ́ pé mo parọ́ mọ́yàn ni. Ó gbọ́ pé mo ṣàṣe má de, kò ní dáa fún ẹ. Eh? Bring out your credentials in the just for bad. Let me bring out my credentials. Let's compare. Kò ní dáa fún ẹ. You dirty stinking, you dirty stinking bastard. Bring your credentials, Justice Mohbad, since you started in 2023. Bring your credentials and let me bring mine. Káwé tó let's see this. Let's see who has the smelly, the most smelly, smelling olóṣì. Ah, jẹ́jẹ́ mi mo jókòó, mo ti ìgbà tó ti tọ́ tẹ̀ ní ẹ pé nìyẹn ó sọ̀pọ̀ ẹ kò jẹ́ kí báyìí jẹ tòótọ́, kò jẹ́ mo dẹ̀ ra kájẹ́ tó ti several seat back, mo dẹ̀ ra fún wọn TikTok ilé jẹ́jẹ́. Nǹkan tó bá jọ kẹ̀dẹ́rọ́ mi ò fẹ́, ó kéde àtọ́lọ́hún mi, mo dẹ̀ take I took a several seat back. Mi ìjọ tí mo bá àdìmọ́ ẹ̀ rí mi panel, mo múra jókòó ara mi jẹ́jẹ́. Only for them to send me notification pé you are calling my name. Kò ní dáa fún ẹ. You a master recorder. Wọ́n tó rẹ̀ you like a record Baba Mohbad. Eh? Spending is talking to you, you do record lọ́lọ́pàá. Wàá gbé record yẹn jáde, olóṣì. Because people hate on that boy, that because he's hiding something, eh? You now want to hide as oh, one paro, you now want to add your own, you now have the guts to add my own name there. Ayé máa bàjẹ́ ni. Torí dára kò sí fún ọba Mohbad yẹn, wàá jíyẹ ní ọwọ́ mi, wàá jíyẹ. Jẹ́ ká jọ kẹsẹ̀ sí. Àwọn òpèlè yàtọ̀ sí ti ètò wà lẹ́yìn. Torí mi gbé, it's none of your business. I don't have any business with you. I don't have any business with you. When I heard that you recorded Baba Mohbad, I called you on the phone, but don't do that again, no. I called you on the phone. I said, like, Atama Shiremo, it's not right. You don't record people. It's against the law. I recorded you. You just fool. That day you are telling me. Are you recording me? Are you recording me? Olóṣì. You're recording people you don't want to be recorded. Ó sáré pa fóònù ni. Ọjọ́ tí mo gbọ́, the day I heard they were playing what he recorded Baba Mohbad, I was like, "Really?" And I said, "Spending, give me Lagata's number." Mo dẹ̀ pé Lagata, this is queen, nǹkan tó ṣe yín ò dáa o. Ẹ má record èèyàn mọ́ o. Kò dáa. Ẹ má record èèyàn mọ́. Àǹkankan he was denying it. The next thing, wọ́n ní then tẹ́ bá ti record, kò yẹ kẹ́ jù sí ìtàbá yẹn inú. Báwo ló ṣe dé group onírọ́?
Ìyẹn kọ́ ló jì í dùn báyìí tí ìyẹn ní ọwọ́ mi sẹ́. Yes, we have overwhelming evidence against you for what you've done. And the next thing, are you recording me? Are you recording? Ó dẹ̀ jà kókó, ó dẹ̀ sáré pa fóònù mọ́ mi létí. You are recording people, you do what you recorded. Olóṣì. Bó ṣe bí mi nìyẹn, are you recording me? Are you recording me? Mi kí ló kàn mí pẹ̀lú recording? Bọ̀rọ̀ mi di ẹlẹ́rìí tèmi náà ní kí ni wọ́n wá dọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Mo kàn ní pé ah, let me just má ṣe irú ẹ̀ mọ́ because ah, nǹkan tó ṣe yóò dáa o. Don't record, no, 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 don't do that. Eh? I wish you were, that's why I called you. You not calling me. Are you recording? Are you recording? Ṣe ló pa fóònù? Ó pa fóònù. Ó sáré já kúrò lórí fóònù. Thinking I'm recording. Kí n fẹ́ fi recording ẹ̀ ṣe. Tí bá ní nísìnyí máa ti play ẹ̀ now. But I know it's against the law. Olóṣì.
Àwáyé má ṣe rere ni Lagata jàre.
Ah, nígbà tí mo ń gbọ́ kíní yẹn tó fọ́ tatatata, mo pè pa 10 times, kò gbé fóònù. Yálà ìyẹ́ ò ṣe gbé fóònù yẹn, olórí burúkú. When I heard you talking about, when àníyàn wọn tó kàn send kíní yẹn sí mi ni. Mo dẹ̀ mi tí ó gba kíní TikTok mi kọjá yìí, mi dé TikTok mo gbà tó ti di pọ̀rọ̀ pé kíní. Ẹ́ mo only for me to see it. Ẹ́ mo kọ́kọ́ ní kí lọ send, kí n send request. Bọ̀ kàn pé wo mi fẹ́ bẹ́ẹ̀ ni mi fẹ́ bá nǹkan kan. No, I don't want to have any business with TikTok again. Mo lè gbé nọ́mbà ẹ̀. I called you for almost, nígbà lọ kà á more than five times. Olórí burúkú, ó ṣe gbé, ó ṣe gbé, olóṣì. Why did you pick the call? I called you to challenge you pé that recording of Spending, you will bring it out. Enough is enough. You don't want to be recorded. Yes, you are recording people. Is that not why you didn't answer my call? Mo dẹ̀ send voice note sí ẹ, mo ṣẹ́ bàbá láìpẹ́, mo gbé eré burúkú burúkú, kò ní dáa fún ẹ tó kó máa ró lọ́kàn ẹ. Mo gbé eré bá mo ṣépè gidi fún ẹ. Àdàbí tọmọ ẹ bá mọ nǹkan kan, olórí burúkú. The boy is down. People are hating on this boy. Olóṣì. You want them to keep hating further on him. Wa mú tèmi mọ, kò ní dáa fún ẹ. Ebi lèmi correct of Spending. It was Spending's lawyer that instructed it. Ayé ò ní dáa. You got to call me 10 times a day, 10 times. I'm waiting for you to come 10 times a day. What about the one you did? You went to Temi's platform. Eh? You went to Temi's platform there. Kan tó ń welcome ẹ. Olórí burúkú, you this traitor. Eh? Nǹkan tó ṣe how many years ago? Ó ní kíní, wọ́n ṣe ń gbọ́ lately pé ó lọ sọ́dọ̀ àwọn Temi. And you are claiming to be Justice Mohbad. Ó dẹ̀ lọ sọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Ó lọ give submission. Olórí burúkú somebody. Ìyẹn kọ́, why don't you address that? Address that, Lagata. Ṣé mi ṣe irú ẹ̀ ni? I think you are full of filthiness. You are full of filthiness in your life. You better go and repent. Àwọn èèyàn ń jà fún justice, wọ́n ń jà fún justice, wọ́n náwó, wọ́n ná time, wọ́n ná gbogbo ẹ̀, wọ́n ná gbogbo ẹ̀. Sleepless night, olórí burúkú ẹ̀. You are going there to the camp of kìnnà pé ó lọ give submission níbẹ̀, olóṣì. Ṣé mi ṣe irú ẹ̀, olórí burúkú? Àti wá bàbàbàrí again. Eh, the only voice note tí everybody ń wò pé ah, Mohbad kan tó sọ yìí o, this boy, this guy was in distress when he was alive, which everybody is holding on to. You rubbish pé Dominic àti Maisi wọ́n manipulate ẹni, kò ní dáa fún ẹ.
Àṣẹ.
This is about just between me and you. The only evidence, the only voice note attributed to Mohbad, everybody hold on to, listen to those to that recording. It carry a lot of weight. She's pregnant in words. Ìwọ wá rubbish ẹ̀ pé Chiamaka kan, ẹ máa gbọ́ Chiamaka kan, kíní kankan, Dominic Chiamaka kíní kankan. Ìwọ wá rubbish voice note Mohbad pé ìwọ rẹ̀. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́, Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ láìkàtà. Ìdààmú tó dábọ̀ ìyá Mohbad, tó o bá ṣọ́ra, tó o bá jáwọ́, ó máa rí lù ẹ̀. Àdàbí mo sọ fún Spending wo mo ní fíìmù ni ẹ kí ẹ tàbá tí àdáyé láti àgàtà lórí ẹ kí ló lóun jẹ́ náà ìjọba adébáwò òkè kí ẹ tàbá tí àdé lórí. Àdàbí tó bá sọ tó lọ sọ fún òun àdàbí kélé lórí.
Irọ́ ni Lagata ń pa.
The boy is already down. People are hating on this boy. Olórí burúkú, ogbó tá ń bẹ̀ yẹn. You are bashing him. O tún parọ́ mọ́ fọ́dà. Bó ṣe máa ṣe fún ọmọ ènìyàn ní agbọ́dọ̀ lọ́hùn. Ṣé Ọmọ inú ọmọ yẹn dùn ní gbogbo everybody. Ọmọ yìí, ọmọ tí ọmọ kankan ni wọ́n mú nínú gbogbo wọn. Eh? He's facing court, right? His fate is in court. They are dragging him on TikTok. Nǹkan tí kò mọ̀ wọ́n ló ń parọ́, ó ń hide nǹkan ẹ̀ kìíní kankan. Back to what I said lọ́jọ́ kìíní, and I'm not regretting I'm standing behind this boy. I'm not regretting it. Ọjọ́ tí roommate Spending pè mí tó ní à mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi pé mi nìkan mo dúró tọmọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ lọ, mo dúpẹ́ lọ́wọ́ mi ni mo I was proud of myself because when that boy spoke to me, roommate Spending, like, yes, I knew, my instinct told me that that boy knew nothing. And I'm not regretting, and I'm not backing down for Spending. I'm not doing it. Because that boy knows nothing. Nǹkan tó mọ̀ ló sọ. Kò bẹ́ anybody múlẹ̀. He wasn't in the house. There's proof that he wasn't in the house. He only gave a number. His roommate is going to court to testify on his behalf. Kò sí òtí délé. Whatever transpired in there, he wasn't there. Bóyá Mohbad ní nọ́ọ̀sì treat o. Bóyá àdúrà ní nọ́ọ̀sì treat o. He doesn't know. They didn't tell him nothing. And I say, Omole, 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 I don't understand. But èmi o, as long as I live, I will stand for the truth. Bọ́lá ìjẹ́ pé mo pervert justice, mi fẹ́ kí sẹ́ni sàn kan tuntun kọ́nà fi ìyè jẹ mí tọmọtọmọ. Mo ṣe mo yẹ mo fi rà mí ré. Tọmọ yẹn bá mọ kankan kí ọ̀nà fi ìyè jẹ mí tọmọtọmọ. But mo pé ọmọ yóò mọ kankan. He only gave number and he left. And I told you then, even in the law court, you can be consistent. At the law court. Call lawyer ló máa is your lawyer, it's the duty of a lawyer to under the examination to straighten the missing consistency. He's allowed. He's a human being. Wọ́n fẹ́ dàlẹ́ mi lórí Lagata kò ní dáa fún ẹ. Yes, I'm supporting him because I know he knows nothing. Anything, any ọwọ́ tí n bá gbé ní case, kọ́lọ́ fi sọ mí tọmọtọmọ. If I'm perverting justice, kọ́lọ́ fi sọ mí. But if I'm supporting this boy, kókó mọ̀ kankan kí n jèrè ẹ̀. Tọ́rọ́bọ̀ yóò lẹ́nì kankan. The day I spoke to the roommate for 45 minutes, I cried. Pé ah God, Ọlọ́run wá ṣá. The boy tó pé èmi nìkan ni mo dó tọmọ yìí. Three several times. A máa ma sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. We talk, I talk to this guy. This guy will call me. He will cry and cry and cry and cry and cry. He will cry. I told him, don't cry. Ọlọ́run máa là kọjá ni. Pàdé yé àdàbí tó bá mọ̀ kankan. The woman will be hating on you, but if you are with God, you survive. I told him, ká pé nǹkan tó máa là kọjá lọ́jọ́ ayé ẹ nìyẹn. Ó ti kọ́ èèyàn mọ́ kó máa là kọjá. Kò dẹ̀ sí kọ̀ọ̀kan tó lè ṣe wá là kọjá ni. But don't lie on yourself. Má parọ́ mọ́ rẹ̀. The court is a court of facts and evidence. Oní facts ẹ lọ́wọ́ náà ti jẹ́rìí pò sí nínú ilé yẹn. Dàrú àti jẹ́rìí pò sí nínú ilé yẹn. You have chat between the nurse, yourself and DJ Bami to show that you're not in the house. Your roommate is there to show that you're not in the house. The guy is just a guy. I wish each one and every one of you can get close to this boy. I know there is a boy that can sorrow. I was talking to somebody today. Mo sọ fẹ́ nìyẹn, mo nígbà tó ń wù mọ́ èmi àtẹni ẹ̀ tí mo sọ fún wọn ní tí wọ́n ṣe kọ́ ọmọ mi kéré, obìnrin ọmọ mi, mi ìbàjẹ́ kó fẹ́ Spending. Ọlọ́run kánú ẹ̀kọ́ ọmọ mi kéré bí tí mo jẹ́rìí ọmọ yìí tó, ipò máa fẹ́ ọmọ mi lọ́kàn balẹ̀. Mo lè jẹ́ kó fẹ́ ìfẹ́ ọmọ mi. Because he's a cool boy to the core. You guys don't so know him. There's some things I can't even say here. I told this lady, oh no, Was against Spending for Fatima tẹ̀yìn sọ̀rọ̀ 2 hours. Ó jẹ́ ìpàtó ní àwọn Ọlọ́run dáríjì òun. Òun ò mọ̀ ní. Because proofs. They comment on TikTok, they say you guys wrong narratives. You believe in hook, like and sinker. Bẹ́ẹ̀ni kò ṣe lọ gbé record fún Bukky Jesse nìyẹn. Wọ́n lẹ́nìkan wálé, ẹnìkan wọ́n ní ẹnìkan oje, wọ́n ní dìde, dìde. Ah, ah. I ask Spending tí bá ti gbọ́ anything tí ò sọ fún mi rí. Mo bá sáré pé kí ló ṣẹlẹ̀, kí nìyẹn? Bí Bukky Jesse ṣe ń play kíní yẹn lọ́jọ́ yẹn, mo gbọ́ báyìí, mo ní Spending ọ̀sán Bukky Jesse ló bọ́ wọ́n play kíní kan. 15 minutes ó pè mí padà. Ká nìyẹn? Àwọn àwọn àgbà mi torí Ọlọ́run. OJ tó ń sọ yìí, OJ is a 24-year-old boy, he is the smallest in the house. Ẹnìyẹn sọ pé OJ ó marry, ó lọ́mọ. Ọmọ tẹ́ pé OJ tó fi rubber band fi band fóònù tí ó tẹ́ pé ibi àwọn làwọn máa ránṣẹ́ kiri, rọra pure water bá lọ́ra gbá wá, rọra wó wá fi change sílẹ̀. OJ tí mo bá dey help, ọmọ kékeré pátápátá ló lé nínú wọn. Ẹ wọn lọ dìde, wọn sọ fún mi dìde, dìde, dìde. How? Wọn lọ́lọ́run yọ Bukky Jesse. Wọn bá gbà pẹ̀lú 1.5 million. Wọn fún tẹni yẹn tó béèrè yẹn. Wọn bá gbá Bukky Jesse gbá níìtì. I don't know how people don't have conscience. Àwọn èèyàn sunkún, bàbá oní bàbá wà in mourning. Bàbá is grieving. Àwọn ará TikTok wọ́n sunkún lọ́la lọ́sàn-án kìíní. Ẹnìkan dẹ̀ wá, ó dẹ̀ fabricate nǹkan. Ó lè lọ pé fíyàn kó fẹ́ gbọ́n 1.5 million. Ló bẹ̀rù orí ara ẹ̀ ṣá. Ẹni tó ṣe kìíní yẹn, whoever you are. Àdàbí ó máa jìyà nǹkan tó ṣe kìí yẹn, whoever you are. Because it was false. Ah, ó ní OJ ó fẹ́ fi ẹ ló fẹ́ fi àwọn family ẹ̀ sí gbọ́dọ̀ sọ́nà. Ó fẹ́ fáwọn family ẹ̀ sọ́dọ̀ bóyá àwọn parents ẹ̀ kìíní kọ̀ọ̀kan kó tó lọ sí South Africa àti nǹkan kan kìíní. Ẹ́ ìgbà tó máa send fọ́tò OJ sí mi, ah ah, mo ní ṣe OJ yìí náà lélẹ́yìí, ọmọ kékeré yìí. Ẹ jẹ́ ká máa tọrọ dáríjì. So wrong and false narratives being peddled on the social media. And that's why his lawyer told you to pull out of social media. That recording tó play náà Bukky is a lie. It's fabricated. OJ tí ò wọ́n drive. OJ doesn't know how to drive. Wọ́n ní driver Mohbad. Eh? Wọ́n ló lọ́mọ àti ìyàwó, ọmọ 24 years tó manage àlè pé rubber band ló fi ń kà tó délé wọn. Ẹ àti gbẹ̀rígbẹ̀ ní àti gbẹ̀rígbẹ̀ ní fẹ́ẹ̀rì ní sọ́ọ̀rì ni Mohbad ti mú wá o, kó wá gbọ́dọ̀ òun o, kó òun help ẹ o, àti gbẹ̀rígbẹ̀. And I told Penny, sọ fún ìjìyẹ kó jáde náà pé kó dìbọn kẹ̀kẹ́ kínní tí ó fẹ́ anybody fẹ́ jáde ni. Sọ fún ìjìyẹ kó jáde pé èmi rèé o, èmi rèé o, mi níyàwó, mi lọ́mọ o, mi lọ South Africa o. Wọn ò já kò jáde kí n fi kí ó fẹ́ nífẹ̀ẹ́ lọ force jáde ni. I asked him 3 a.m. tó láwọn èèyàn jáde, ta ni, ta ló jáde 3 a.m.? Ọlọ́lọ́run rí lò. Ìgbà tí jọba mention ẹ̀ lòun tó gbọ́ pé 3 a.m. táwọn èèyàn kan jáde, òun ò jáde, òun sùn lọ. Òun sì wà drunk. I heard somebody say there, irú oríwo ló ń sùn tó ń sùn tí kò pẹ́ táwọn èèyàn jáde. Àgbà ẹni tó ti mutí yó. Ẹnu driver, ìgbà tí wọ́n mention ẹ̀ ló ṣe gbọ́ pé èèyàn mẹ́ta kan jáde lóru. Òun ti sọ ọmọ ẹni tó jáde. Mo ní ìbéèrè lọ́wọ́ Lifestyle. Mo dẹ̀ ní pé Lifestyle wọlé fóònù, gbé Lifestyle wọlé, gbé wọlé, gbé sórí call. Lifestyle, ṣé wọn náà gbọ́ kínní yẹn? Ó dẹ̀ ní kíni? Mo lọ sọ Bukky kò lọ gbọ́ kínní yẹn. Lifestyle yẹn tí ò ní sùúrù yẹn ṣàwọ̀ bó ṣe máa ṣe. Ó ti bínú lọ, ó ti bínú lọ. Mú eléyìí ọ̀ṣọ́rọ̀ bínú. Who is that? Ta nìyẹn? Who is that? Àwọn ogun ló ń ṣàwọn èèyàn náà torí Ọlọ́run tó lè fẹ́ kó bá wọn báyìí. Irọ́ ni wọ́n ń pa o. Ẹ́ ó jẹ́ ọmọ 24 years tí ò níyàwó, tí ò lọ́mọ. Somebody just went to cook up that thing and give it to Bukky Jesse tó ló fẹ́ gba 1.5 million. Ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn sunkún láàárọ̀ lóru. The father is grieved. He is grieving rather. Èèyàn kan dẹ̀ cook up kí ni tó ló fẹ́ gba 1.5 million. Ó dẹ̀ rò bí ẹ̀wà náà dáadáa. Whoever did that recording, Tó sẹ̀lẹ̀ Bukky Jesse yẹn, wàá jìyà ẹsẹ̀. Ìṣẹ̀dá Mohbad á jìyà fún torí that was a distraction. Ìjà, whoever did that thing, Ìjẹ̀ṣà Mohbad, kí ló pe ìṣẹ̀dá Mohbad á fi ẹ̀ jẹ́ whoever did that thing. Because it didn't happen, it's a lie. And I told him, lọ fún mi ní list àwọn tó wà nínú ilé ká okay, let's do elimination process. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé? Ẹ̀yin mélòó lẹ tẹ̀lé wọlé lọ́jọ́ yẹn? He listed it. Okay, olóòsùn bẹ́ẹ̀. Prime Boy, sorry, ẹ lifestyle ló wọ̀n sí mẹ́ta ló wá kù. Ó kù Àdúrà, ó kù DJ Bami. Oje, ó dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òun ní Oje sùn sí. Òun rò bóyá ó dìde, òun sùn náà, but òun àti Ade West. Ade West was the only person. Ade West was the only person that house tí kò tó jẹ́ stranger to them. And I told him, don't worry, we touch it in court. That 3 p 3 p.m. yẹn, don't worry. Àwọn tó jáde, don't worry, the lawyer knows what to do. Tí wọ́n tún ti pariwo sí ẹ 3 a.m., 3 a.m., 3 a.m., 3 a.m., nǹkan wà nínú ilé, ẹnìkan wọ́n sáré jáde. Ah, kí ni? Àwọn náà máa pariwo èèyàn 15, èèyàn 15 lórí èèyàn 15. When I heard that thing first, that is Wùmí sọ pẹ̀lú àyà àti Àbú Ebè. Ọlọ́mọ ní, ah, 15 people nínú ilé. Duplex ní àwọn bàbá mi kọ́, duplex mo gbé dàgbà now. Three bedroom upstairs, one downstairs. Báwo 15 people ṣe fẹ́ gbé bẹ́ẹ̀ yẹn? How is it convenient? Ẹsẹ̀kẹsẹ̀ mo kò sẹ́ni pé bí wọ́n ti gbọ́ ọkọ̀ bá ti pọ́ wọn yẹn. Ìgbọ́ ẹ̀mú lè fi 15 ní 15 wo? 15 wo? Ṣé Wùmí gan máa gbà yé? Nítorí tí Wùmí tó fẹ́ nu àrẹ sọ pé 15, ṣé ó máa gbà yẹn? Tó lè gbà yé, tó lè gbà yé 15 ni Wùmí tó ń sọ̀rọ̀ fúnra rẹ̀. Wùmí tó bring that wrong narrative, 15 people there. Will she accept the people in the matrimonial home? Wọ́n tó fẹ́rẹ̀ yàn lẹ́gbẹ̀ẹ́, tó rẹ fẹ́rẹ̀ yàn lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. O dẹ̀ parọ́ bàtà bàtà pé àwa 15, àwa 15. Nígbà tá a máa list ẹ̀, Ọlọ́run kò ṣe, ó ṣe send ẹ̀ sí mi, mo screenshot ẹ̀ sí ẹ, mo send ẹ̀ sẹ́ni tí mo bá sọ̀rọ̀ nǹkan rí. Ah! Mo ní wà no more than seven in that house on that day. And she mentioned 15 and people, èèyàn 15 nílé, èèyàn 15, mo kàn máa ń dákẹ́. Tí wọ́n sọ, tí bá ti gbọ́ báyìí, bá ti ń give submission, tí bá ti gbé èèyàn 15, mo máa ń rẹ́rìn sínú ni. But I said never will I come and talk to debunk anything. Láyé, ọ̀rọ̀ ló bá dé, ọ̀rọ̀ ló bá dé bẹ́ẹ̀ mo ṣe ń sọ. There were never 15 people at any point in time in that house. Never. Never 15 people. It's a lie. And people believe the hook, line, and sinker. Ah, but what about me? I said it's not possible. 15 people in a duplex. I lived in a duplex. Mo gbé dúkọ́ tó mo gbé dàgbà now. Mo kàn picture ilé wa pé, ah, a three bedroom upstairs, one downstairs. How? 15 people how? Ọmọdé ní kò ṣe 15. Mo kì bá mi list àwọn èèyàn tó wà nílé yẹn, àwọn tó wà nílé yẹn àti alẹ́ ọjọ́ tó tẹ̀ délé. List them. I will compare it. It's with the lawyer. That 3 a.m. yẹn, it's going to always spending. Àwọn tó jáde wọn kàn múra wọn jáde nígbà tí trial bá bẹ̀rẹ̀. Àwọn tó jáde lọ́jọ́ yẹn, ẹ wọ́n á jàrá wọn síta. Ní case ààrí justice, àwọn èèyàn kan tún ń parọ́. Àwọn èèyàn kan tún give wrong narrative láti bà case yìí, láti to frustrate people. Àwọn èèyàn ti wà stressed in this case, and some people are sitting somewhere cooking up wrong narratives and throwing out to the public, and people at the public àwọn dẹ̀ hàn. There were no 15 people at any material time in that house ever. 365 days a week. No 15 people lived in that house, stayed in that house for 15 days, in 3 to 5 days in a year. No, not it never happened. Ṣé òwe tí ò fẹ́ rí yàn? When I say 15 people, 15, ah, 15K, my gbà mí kẹ́ 15. Ah, àwọn èèyàn dẹ̀ believe it. Ah, ó ga o. Eh? I use my name, I say it's not possible. I'm spending actually Corroborated what I believe pé ẹhẹ́ onírárá 15. Mo bèrè lọ́wọ́ lifestyle náà, ó ní àwọn 15 wo, 15 báwo? But I decided not to come to social media to come and debunk anything because there's nothing they say that they will believe. They will already stigmatize this Spending as a liar. Kí ló fẹ́ sọ tó fẹ́ believe? Lẹ́yìn kó máa kó gbà fọlọ́run, kó dé kó face court, kọ́lọ́run court discharge accused ẹyẹ and start a new life afresh and learn from this. Ó yẹ kó ti kọ́ ọgbọ́n burúkú nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ. Ó yẹ kó Ọlọ́run ti kọ́, ó yẹ kó ti kọ́ ọgbọ́n. Ọlọ́run ti kọ́ ọgbọ́n. You are too slow. O ò jáfáfá. Kò bí Prime Boy ṣe ń gbára ẹ̀ lẹ̀. Kò bí Prime Boy ṣe ń gbára ẹ̀ lẹ̀. Look how Prime Boy bọ́lẹ̀ ṣe ń gbára ẹ̀ lẹ̀. Ìwọ ò lè ṣe bẹ́ẹ̀ ni. Kò lè ṣe because it's not his nature. Ṣé wọ́n lè parọ́ mọ́ Prime Boy tó máa gbà? Do the same, he cannot do it. That is who he is. So on a final note, Lagata, I'm waiting for a proof. Gbogbo nǹkan torí màá tún lọ gbọ́, I'm sure pé yẹ kó máa lọ wá títí kò sí, mo sure pé yẹ kó ní máa lọ gbọ́ gbogbo kinní yẹn. Tó o bá gbé evidence pé Spending sọ gbogbo ẹ̀fọ́ ayé máa bàjẹ́ ni. Ìwọ lórí búkú onírú ọkùnrin yìí. The people are hating on this boy. O dey fẹ́ come out, I want them to keep hating him further. Olóṣì. O dẹ̀ bímọ tiẹ̀. I was told you have a 14-year-old son. O dẹ̀ bímọ tiẹ̀. O fọwọ́ ra tiẹ̀ lórí. O ń parọ́ ọmọ lọmọ lọmọ ọmọ lọmọ. Ẹ́ olójẹ rice ilẹ̀ fún ẹ. Ṣé wọ́n ló ṣe é fún? Mistake ọmọ ti ṣe 9 p.m., 9 a.m., 9 p.m. tọmọ ti ṣe mistake lọ pẹ̀lú wẹ́tò yẹn. That was it. Àtàwọn yẹn kú dé irọ́ tí wọ́n pa. Was that how we called the Yekudi out nínú publication? Ṣé wọ́n gbé kankan jáde? Ẹ jẹ́ ká ronú náà. Ṣé wọ́n ní kankan gbé jáde? That we call them out. Ẹ gbé jáde. Only for them tó máa gbé kinní kan jáde. Ẹ lọ́ bá play ẹ̀. Mo ní Spending. Wọ́n máa lóhùn ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó lóhùn bá wọn sọ̀rọ̀ wọn bá nígbà tó máa play ẹ̀, ọmọ iṣẹ́ wọn àdúgbò. Àwọn olórí burúkú postman yìí, wọ́n dẹ̀ edit kinní yẹn. Wọ́n dẹ̀ fún òun àti Yekudi náà síbẹ̀. Bí tó ti sọ̀rọ̀ lọ, IPO ló wá lóní yá yá yá, gbé fóònù ilẹ̀, ó ti yá, time over, time up, time up, ó ní kó gbé fóònù. And that was the last time he spoke to them. Bossman tó ń parọ́ fún yín pé òun fẹ́ gbé kinní kan jáde in 2 months, ẹ béèrè ṣọ́ ti gbé jáde. Yèyé Kudi, I challenge you, if you have Spending's number, sorry, Spending's recording, Yèyé Kudi, bossman, bring it out. Ẹ bí wọn ti yín náà, Yèyé Kudi, you have your own children. I see you post your children, you post your family, you're happy. You came in, you cook all sort of light on that boy. Àdàbí tó bá parọ́ mọ́ ọmọ yẹn. Ṣọmọ kò ṣe jẹ́ Kudi, ṣọmọ kò máa ṣépè Spending. Ṣọmọ kò máa ṣépè, wá ṣépè fún wa wọ ọmọ yẹn máa sunkún wọn bóyá òun. Ọlọ́run yẹ Yèyé Kudi, Ọlọ́run yọ ẹ o. Ọmọ kan tí mo sọ fún ọmọ yẹn, mo ní yẹ enough. Ọjọ́ Yèyé Kudi bá tún bú yẹ ẹ. Wọ́ wàá ṣọmọ akínní, wàá ṣọmọ akin, wàá dáàgì yálà ìyá títí ẹ̀. Láyé ẹ̀ kò ní bẹ́ẹ̀ tó àyè mọ́. Yèyé Kudi, count yourself lucky that you have stopped dragging Spending's parents. Tó máa mọ ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ ọ̀rọ̀ kíran, ọmọ tálíkà, ọmọ kìíní kankan. Ọmọ yẹn máa sunkún tó ń bú ìyá òun ló ń kí ló ṣe ilẹ̀. Ọmọ yìí ò ní sọ̀rọ̀, ọmọ yìí ò ní sọ̀rọ̀. The last one you did, mo lọ́mọ wá, ó ti tó gẹ́. Kó rẹ̀ níjànú. The next time Yèyé Kudi bá tún tó bá tún bú ọ̀hún bí yìí tó wá bú yẹ. Lọ bá pé mo dúpẹ́ kí o ṣeré fún mi o. I'm happy you helped me raise money. But I didn't bring my mother into this. Whatever you wish for me, let it go back to your family. Kò dé pa láì kó kúrò níbẹ̀. Henceforth, ẹ bá tún ṣépè fún mi, Yèyé Kudi, kó padà sórí ọmọ yín. Á dákẹ́ ẹnu ẹ̀ ní straight. Yèyé Kudi, count yourself lucky, but you are stop swearing and cursing on Spending's parents, on Spending, especially his mother. Ọmọkùnrin tálíkà. Who are you? I'm not here to drag anybody. Ọ̀rọ̀ ló débẹ̀. But like I say, Yèyé Kudi, count yourself lucky. Kó ti stop láti máa drag àwọn ọmọ parents ọmọ ọlọ́mọ, ọmọkùnrin tálíkà, àkúṣe. Ọmọ yẹn wá sukusukusuku ọ̀sẹ̀ inú kíni enough. Ọjọ́ tí Yèyé Kudi bá tún jáde fún ẹ tó pé fún parents ẹ, Kó ẹ níjànú dápadà fún. Oníbẹ̀ tí ọ̀yẹ̀ mọ́. Kí ló dé? Wọ́n bọ̀ wọ́n ṣoore fún kọ́fà ní tọ́ya ni. Kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan ló máa ṣoore fún yàn ni. Ó parọ́ mọ́ ọmọ yìí. Ó parọ́ ipò bá màmá ọmọ yìí sọ̀rọ̀. Irọ́ rẹ̀ lẹ pa. You could never talk to the mother. He never spoke. Only for her to give excuse. Say, if I did not say I didn't speak to the mother, how would they contribute money? You people say you have boss man àti Yekudi. Ṣé ọkọ mọ́dí mi sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Mo ti fẹ́ tán, mo ti kúrò ní TikTok forever. Pé ká face court. But ọ̀rọ̀ ló délé ní Yekudi àti boss man. Mo challenge yín. Ẹ́ ṣé ọ̀kẹ́ play part kan? Part tẹ play tó ṣó òun spending pẹ̀lú Yekudi. You know you guys edited that thing. Ẹ yọ gbogbo òun kúrò ńbẹ̀. Ẹ wá fi spending àti Yekudi náà lẹ́ẹ̀mbẹ̀. You know what you guys did? Tó bá bí ìyá yín dá. You say you have the rest, abi? I challenge you to bring the rest. Ìyókù tó kù tẹ́ ló sọ gbogbo nǹkan fún yín, sọ báyìí, ó sọ bọ́, ó ṣàwọ, ó sọ kutu, ó sọ fún yín. Bring it out. It is liars. Ẹ dẹ̀ ń bí ọmọ títí yín, ẹ̀yin lẹ bà justice jẹ́. Nǹkan tó ọmọ ọ̀sọ́ tẹ ló sọ. Bring it out. Bọ́sùn àwọn oní kébékébé, oní wérewère. In 2 months time, òun á gbé jáde. Kò sí nǹkan kan, ẹ wò, ẹ má jọ tán yìí, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Kò sí nǹkan kan lọ́wọ́ wọn, wọ́n ń tàn yín ni. Wọ́n rẹ́ni bá ṣe é ni. Ẹ lè bá Prime Boy try nǹkan tẹ́ ẹ bá pẹ́ ní try ni, Yekudi àti Bossman. Ẹ lè bá Prime Boy try ẹ̀ ni. Tí ò ní ti wọ́ ya yálà ya yín fún yín. Tọ́lọ́ wọn tí ò ń sọ̀rọ̀. Àní wọ́n challenge yín, ọ̀rọ̀ voice tẹ ní sí nǹkan sí pẹ́ẹ́nì sọ fún yín yẹn. Ẹ tẹ́lẹ̀ gbé fún legal team yẹn. Ẹ lọ́gbàá lọ́ọ́ legal team kẹ́ play ẹ̀ lọ́la o. Yekudi àti Bossman. Ọ̀rọ̀ ní sẹ́ni sọ fún yẹn. Mo gbọ́ pé onírọ́wọ́ yín ẹ lọ ti lọ gbé fún legal team. Who was the legal team then? Mr. Yìnà ṣòro kí ló ń porúkọ máa yẹn ná? Ẹ jẹ́ lọ gbà lọ́wọ́ wọn kẹ́ wá play ẹ̀, this bunch of liars. Ẹ̀yin tẹ́ bá justice jẹ́ lélẹ́yìí. Wọ́n fún wọn, wọ́n sọ̀rọ̀ nǹkan ẹyọ kan fún wọn, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n fi kún, wọ́n jù síta. I remember that day. Yeah, Yekudi, nǹkan tí ó dín nǹkan tẹ́tí mi gbọ́ o, onírọ́ òṣì. Ó dẹ̀ bímọ tiẹ̀. I didn't here to drag anybody, but ọ̀rọ̀ ló débẹ̀, ó ti tó gẹ́. Ẹ gbé jáde náà. Bossman, nígbà tí Bossman lókù díẹ̀, ìdí Bossman lókù ló wọ́n gbé yòókù jọ ìjà. Fún ọ̀rí gbé jáde látijọ́ yìí. Olóṣì onírọ́ gbogbo. Just to chase clout. Kéde bímọ tí yín, ẹ pàrọ̀ ọmọ lọmọ lọmọ. Stigmatization tí, ah, sorry, àwọn words kan kẹ́ ẹ̀ ságbá mi lórí. Wọ́n ṣe stigmatize ọmọ yìí lẹ́nu ìfẹ́ yìí lẹ́nu. Yekudi ló dálẹ̀. Lórí burúkú somebody. You started the Yekudi. Kí ni Yèyé Kudi, ìwọ ló dálẹ̀. Kudi, mo pẹ̀lú challenge ẹ, ìwọ àti bossman ẹrú ẹ̀ yẹn, ẹ̀yin méjèèjì. Ẹ́ audio sẹ́ni tó wà lọ́wọ́ yín, ẹ gbé jáde. Ẹ̀yin onírọ́ burúkú yìí. Atúrọ́ tàbí èlùbọ́, lying to chase clout. Orí ọmọ yẹn á dá fún yín, ẹlẹ́dàá Mohbad á dá fún yín. Ìwọ Yekudi tó ń bú bàbá Mohbad yẹn, ẹ́ olówó ayé, olówó ayé tó máa bá bú bàbá Mohbad, you can't keep cursing bàbá Mohbad, be calling me pọpọ pọpà. Where you make your money? Orí tí you don't make your money, your money to make it. Where did you make it? It's not social media. Ṣé bàbá Mohbad gbé wá social media? You curse on that man, curse on, curse on, curse on, curse on him. You curse on that man. Kí ló ṣe fún ẹ? Ẹ̀yin lè bá justice jẹ́ fún bàbá oníbàbà pẹ̀lú wrong narrative rọ́ọ̀ṣì tẹ́ ń pa kiri. Bring it out if you have it. Àti Lagata náà, gbogbo ẹni tó bá record tẹ́yìn lọ́wọ́, ẹ gbé jáde o, ẹ gbé jáde kẹ́ wá play fún gbogbo aráyé kan gbọ́. Ẹ̀yin onírọ́ burúkú yìí. Ẹ gbé jáde. Bossman ẹ ó kù 2 months wá gbé jáde, 2 months di 4 months mọ́ yín lọ́wọ́, òun dà olófò gbogbo. I'm not here to drag anybody, but I will call a spade a spade. Ẹ má jọ tán yín.
Wọn ò ní nǹkan kan, irọ́ ló ń pa. They don't have nothing. Nada wọn ò ní. Wọ́n kàn fi chase clout ní kò, that's all they did. Wọ́n fi sọ pé àwa la ní information lọ, àwa la wà ń díẹ̀. Ẹ gbé jáde náà, ẹ rí gbé jáde, ojú tì yín. Ọlẹ́ẹ̀dẹ́ yín. Bring it out if you have it. They are hitting on that boy today. Yeye Kudi, you started it. Ó de bímọ tiẹ̀. Ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ charcoal ló búra títí títí ò rẹ́sẹ̀ bò. Ẹ rí fídíò, ẹ rí audio, ẹ rí kíní. Mo ti ẹ̀ wo kíní yẹn, mo fẹ́ rẹ́rìn pa pé kí lélẹ́yìí, ta ló tún ṣe léyìí báyìí? Àwọn ará títọ̀ ò ní pààyàn, ta ló tún ṣe léyìí báyìí? Ẹ́ ó búra títí ó jẹ̀bi, ó búra títí kújú, ó ṣe Ọlọ́run, ó rẹ́sẹ̀ bò lọ́wọ́, ó rẹ́sẹ̀, ó dúdú bí àá. Orí fẹ́yìn ló mú ẹ, mo rí fọ́ ló mú ẹ. Irọ́ tó pamọ́ ọmọ yẹn, òun ló mú ẹ yẹn. Everybody ti rí òrẹ́sẹ̀ bó ṣe rí, ó dàbí ẹsẹ̀ àgéré, ó ti bóra títí kò rẹ́sẹ̀ bò. Olòṣì, ìkà, àjẹ́, tó dé bímọ tiẹ̀, tó parọ́ mọ́ lọ́mọ lọ́mọ lọ́mọ, ó jẹ́ káwọn aráyé, ó jẹ́ kó kẹ́yìn sọmọ yẹn. Olòṣì tẹ̀yẹ Kúdí, tó bá bí ẹ̀dá ẹ́, bó ṣe máa ń búyà Spending nìyẹn. Tó bá bí ẹ̀dá, ìwọ tó wá búyẹ, mo ti sọ fún wa kò rẹ̀ ń jánu ni. You stand up to your bully. She's a bully. You bully her back. Ọlọ́run yọ ẹ̀yẹ Kúdí o. Látà tó ṣépè fún, tó bu, tó rọ mi sí ìyá Spending nídìí ẹ, ọmọ yẹn máa kékékékéké. Mo ní wá, ó ti tó gẹ́. Mo mọ̀ pé òun ṣọmọ bẹ́ẹ̀, òun ṣọmọ tó ń wojú àgbàlagbà, bọ̀ ní àgbàlagbà tí ò bá mọ̀ wá rẹ̀ yẹn máa fi fún òtíṣọ́ náà ni. Iye Kúdí, tó bá bí ẹ̀dá bọ́ọ̀tà, kò tún ṣépè fún àwọn, kò tún ṣépè fún parents, kí ló ń porúkọ ẹ̀, parents mo Spending, kó máa pè wọ́n lórí tálíkà àkúṣe, bí ẹni pé you were born with a silver spoon. Aríláre aríláre. Tó bá bí ẹ̀dá, Kúdí, ìwọ dá, ìwọ tún bọ́ta, kò tún ṣépè fọmọ yẹn. Mo ti kọ níjà ni, mo ti kì í láyà. Á bọ́ta, á dá ìpè yẹn padà sí ẹ tọmọtọmọ ni. Kí ló ṣe fún ẹ? Bó ṣe bí tiẹ̀ lọ, màmá náà bí tiẹ̀ náà ló bí òun náà. Ẹ̀yin tẹ́tẹ́ gbogbo ẹ̀ náà ló lórí ọmọ yìí lélẹ̀. Irọ́ tẹ́ pamọ́ làwọn èèyàn, people were hating on this boy kó tó di pọ́dọ̀ ti pẹ́ ọ̀dọ̀ ti Westo 9 p.m. náà tún ṣẹlẹ̀. Ẹ kí ló ń porúkọ tiẹ̀? Ẹ Lagata, mò ń dóde ẹ o. Tèmi tẹ́ mú mọ̀ yìí ò ní ṣeré ẹ̀wọ̀n láyé ẹ̀ tó di jẹ́jẹ́ mi, mo jókòó mi ìdọ́dún ẹ. Ọjọ́ tó lọ record, the day you recorded Baba Mohbad, it's none of my business. I called you and I said, "No, you don't do that. It's wrong. Please don't do it again." Did I wish you well? Olóṣì. Are you recording me? Are you recording me? You don't want to be recorded, but you're recording people. Wàá jìyà kó tó ṣe yẹn. You told me olóma wa korúkọ mi kò ní dáa fún ẹ. If you come back 10 times, I'll come back 10 times. No Westo that you go you tó máa bá lórúkọ jẹ́, tó máa dákẹ́ sí ẹ. Mi ní dákẹ́. Silence means consent. Silence means admittance. Mo ti fi TikTok lẹ̀ nígbà tí mo ti rí pé bó ṣe ń lọ, mo ti fi sílẹ̀, mi ìdébẹ̀ mọ̀ kọjá yé mi. Mo ti take several seats back. Ẹ̀rí mi bí mo wá sórí TikTok mọ́ ni. Mo jọ́jú kára mi jẹ́jẹ́, mi fẹ́ wàhálà. I'm not regretting today that I'm standing behind Spending. I am not regretting it because I know I'm standing on the wrong path, right path. That boy knows nothing. Ìkọ́ tó mọ̀ ló sọ. And I told her, told him, má parọ́ mọ́ rẹ o. Má parọ́ mọ́ rẹ. Don't displease God to please human being. Ọlọ́run nìkan ló lè yọ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run nìkan ló lè yọ, ó dẹ̀ máa yọ ẹ́. Àtàbí tó bá mọ nǹkan kan tó mọ̀ nípa ikú Spending, tó bọ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá wọn múlẹ̀. Àdàbí tó mọ̀ tó dákẹ́. Àdàbí tó bá ń gbàdúrà, máa fi sí, máa fi rẹ̀ púpà dàbí tí n bá mọ̀ tí gbogbo ara yìí dẹ̀ kọ́ dẹ̀ gbogbo ara yìí dẹ̀ kọ́ tó dẹ̀ kẹ̀yìn sí mi, tó ń pè mí lórúkọ tí mi ò jẹ́, orúkọ tí bàbá ìyá àti bàbá tó tí bàbá ìyá àti bàbá ò sọ mí. Gbogbo ẹ tẹ ṣe kíní ìfọmọ yìí ní agbára Ọlọ́run. Àdàbí nǹkan tó wọn yẹn, nǹkan tẹ parọ́ mọ́ Iye Kúdí, Akúdí, Lagata, àdàbí lóṣì ó parọ́ pọ̀, wọn máa parọ́ nígbà tí pé orí tó kọ gbogbo wá wà, kò sẹ́ni tó lè múra wọn.
Wèrè. Ẹ jẹ́ ká wò ó now. The same thing Spending said is what the driver said. Kí ló dé? I don't know why we are not looking at it that way. Ìkọ́ tí Spending sọ ní driver padà wá sọ yẹn pé wọ́n jà ní mọ́tò. Mo wá lè fọwọ́ fọ́ glass. Wọ́n dẹ̀ ní ìrọ̀lẹ́ kò fọ́ glass, kò fọ́ glass, kò fọ́ Mohbad lè fọ́ glass, Mohbad lè fọ́ glass. I was happy when Very Dark Man reiterated a question to the driver pé, "Are you sure?" The driver ni, ah, he take am hit glass na, he even get big hole like this. When the thing even do gba, we dey think say na even na bottle. Ah, Mohbad was wearing a Cartier wristwatch, a solid wristwatch. Ló jẹ́ òun ló contribute kìíní yẹn kó fi fọ́. Not just ordinary fist. He was wearing a Cartier wristwatch, an expensive one. Wristwatch ẹ̀ já jàlàjàlà ni. I know how many hoes tó ń parọ́ àgàgà ẹ̀ tẹnumọ́lọ́gọ fún glass fọ́, glass fọ́, glass fọ́, irọ́ ni, glass fọ́, glass fọ́. Ṣé driver tí wàá confirm sí pé glass fọ́? Kí ló mú driver dúró tí the driver refuse to leave that night? Kí ló mú dúró? Because he wanted to collect the money to go and fix his vehicle. Tó lóun kọ́ ló ní vehicle is owned by the company. Àmọ́ màá tún ní driver ṣé màá tún ní driver, people say driver ti bá wọn múlẹ̀ ni. Torí I remember when this case started, they said it's a lie. Mohbad fọ́ glass. It's a lie. Mohbad fọ́ glass. Ọ̀rẹ́ màmá sunkún sí mi lọ́rùn wa. Mohbad fọwọ́ gíláàsì ní ṣọ̀ṣọ́ wẹ̀ ló fi fọ́. Kíní kankan. Ẹlẹ́rìí mi ni driver, ẹlẹ́mìí driver, ẹlẹ́mìí driver. Àwọn tó ṣojú ẹ̀, oúnjẹ tó wà lẹ́yìn ẹ̀, kí anybody má lè wá support ẹ̀. They all kept mute. They didn't say nothing. They didn't come to your defense. And these are people you were spending your money on. O ti kọ́gbọ́n. Those are the ọgbọ́n tó ti kọ́ nìyẹn. These are people you were spending your money on. Aráyé ń parọ́ mú ẹ, wọn ò lè bọ́ta to your defense pé a kò rí bẹ́ẹ̀. They all kept mute. Isn't it? O ti kọ́gbọ́n báyìí. That guy said, Spending, ìbílẹ̀ tó rí driver ní request, ah, òun dúpọ́ lọ́hùn ṣeun driver wà. Òun dẹ̀ mọ̀mọ́, she did move close to the driver kó má láì pé bóyá òun bá sọ òun tọrọ kẹ̀lẹ́kẹ̀lẹ́ kan fún. And people say driver for ten ọmọlógo ó ṣe analysis yẹn gbà yẹn, mo kọ pé kí ló ń ṣe illiterate yìí ná? Eh? I'm sorry. Kí ló ń ṣe eléyìí ná? Ó analyse fẹ́ analyse pa kókó lè fọ́. Nǹkan tí ò ṣojú wa. Nǹkan tí ò ṣojú wa. Driver wa wá sìn, ó ti jẹ́rìí. I was glad when Very Dark Man reiterated that question. Pé, "Are you sure the glass is for that? If you break now, you break now." Ẹ ṣàgbọ́n driver yẹn ṣe ń sọ̀rọ̀. Ó ní you do big hole like this. Ah, tí ẹ bá sọ nǹkan 10, tí méjì bá jẹ́ rọ́nú ẹ̀, eight enough. It's fair enough. But that's it, hitting me. Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ wo. Ẹ wo, thank you so much, Aduke. Thank you for giving your platform. Thank you so much. I appreciate it. God bless you. Thank you for standing for justice for Mohbad. Irú èèyàn tèmi jẹ́ bí mo ṣe rí nìyẹn. Mo bá èèyàn sọ̀rọ̀ àti kékeré mo ti rí báyìí, mo máa ń dúró tí mo bá ẹ́ tí n bá rí òótọ́, mo máa dúró pa síbẹ̀ ni, mi ò rí gbà. That is who I am. Mo máa dúró pa ní kí mo máa ná nǹkan tí mo mọ̀ ni. Kò sẹ́ni tó lè change mind mi because I mọ̀ nǹkan tí mo rí, mo mọ̀ nǹkan tí mo ń sọ. Tí gbogbo aráyé 100, gbogbo aráyé ò bá máa lọ left, mo rí pé the right is in the front. Màá tẹ̀lé right ni. I don't follow the crowd. I wish you guys were close to Spending one on one. Ẹni tí mo bá sọ̀rọ̀ lẹ́nìí for 2 hours, she had a change of àwọn àgbà tí mo dé evidence fún. Òun gan ni ha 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 ha, Ọlọ́run akọ́mọ yẹn yọ. Aduke, thank you so much. I have to take my leave. Thank you so much. Spending ń pè mí, kí ló ń pè mí fún kí n má sọ̀rọ̀ àbí kí ló dé?
Hello,
Ọ̀rọ̀ tó ò lè sọ, mo tún bẹ́ẹ̀ sọ. Àmọ́ I didn't come to answer question o. Ẹ jọ̀ọ́ tó Adùkẹ́, mo ti lọ, ó dàbọ̀.
Good morning, ma. You don talk
Ẹ ṣeun. Aduke, thank you so much. Ah, I told you mi ìwà fún TikTok.
Madam, wait first.
I have issue with the court. Ṣó yẹ yín?
Calm down, ní sùúrù. You don run. You don talk, you don spread for how many hours now? You run dey go. Abeg tell Spending make talk about the three people wey come for 2 o'clock in the night too, because you see wetin the driver talk say that the thing make sense. Can he address that issue?
Thank you.
Good morning, everybody. So Queen fit your talk for 2 hours more than. You no go even let another person ask am question. Na wow. Eh? If Yeye Kudi is lying, let's ask question now. If na me be Yeye Kudi, I will release everything out. Since she said she's lying, let them release everything. You understand? Whether e go one baje, make e baje. Make she release everything. No be this one wey she dey talk so. How you go just talk big person mouthpiece for 2 hours? You no let another person talk. Ah, madam, e no good o. Only you want your van, no van, no van, no your ganusi. You no even let other person ganusi. Abeg, Auntie Yeye Kudi, release the voice note, abeg. Release am, dem dey dare you now. Release am. Make igboro daru tanto everywhere don make seke seke. You understand? Everywhere don get as e be now. Poto poto don full ground now. Who no fit waka well fit fall.
My sister.
If Spending no dey lie, Spending talk from one video say na 11 a.m. he leave that house. He talk for another video say na 9 p.m. he leave that house. So which one you wan believe?
And they don already go change am for court. Lawyer don help them change am for court. Hey, Jesus. Mohbad, ẹ jọ̀ọ́ fún wọn ní pressure o. We think say na only Wunmi na dey go police station go dey change statement every time. Because his sister say e go more than 11 times. Now na Spending don dey go more than two times now. Spending, if you escape the judgment of God, that is the judgment of this world, you cannot escape the judgment of God. Eh? Karma is real. Eh? Karma is real. If you are lying, because all what you said, you wrote some on your Instagram, some videos. You are changing story, different, different things. One day, one day, monkey go go market, e no return again. You go hook, your throat go hook, you go begin dey confess. You go begin dey confess. Auntie Yeye Kudi, ẹ jọ̀ọ́ o, bá wa gbé fídíò wá síta o, bá wa gbé fídíò wá síta, ẹ jọ̀ọ́. That record that you said, I be like I will come out today, come and play the video sef. Where you said if you release it, ìgboro máa dàrú, Èkó máa turn upside down. Ẹ jọ̀ọ́, bá wa dà síta. Because everywhere, potopoto don full everywhere. Now, na who sabi waka, na go stay now. Who no sabi waka go fall. Queen is daring you now. He said nothing like that. So, Queen, that means you don't need justice for Mohbad. You want selective justice. If you are daring Yeye Kudi about the video, you don't need justice. Ẹ jọ̀ọ́ o, bá wa dá síta o. Ẹ bá wa dá síta o. We don tire. Be like say I go tag a VDM. Make help me call Yeye Kudi out. And Bossman. Make they release everything. Everything that you people have, you need to be releasing them now. Please, Nigerians, anyone that have recorded all these people that have evidence, people should be releasing it out, please. Everywhere, poto poto. Everywhere, pepper soup, mede mede. So abeg, una release everything, come outside. Release everything, no. Auntie Yeye Kudi, abeg. If Sent by told me dey here, abeg me tell Auntie Yeye Kudi make release am. Queen dey dare am, and Spending dey dare am now. And Spending dey call her now, say, "Ó ti tó, ẹ má sọ̀rọ̀ mọ́. Àǹtí mi, ẹ má kó bá mi."
We no know say Spendi went to go and change this thing, change the statement. Queen just let us know that he went to go and change statement. Hey, yeah. Wunmi the balloon girl. I hope say Wunmi people, they are seeing that they tell me refuse to play anything that concern VDM video. I love Chinese language. All of you are watching it inside the house. If you are not watching it, why are people not saying it? That's what the sister said. They change it oh. He changed everything though. That's what he said though. Wunmi the balloon girl. Wunmi the decent girl. Wunmi is a very decent girl. They said she's too decent. They train her. I don't know. Person wey run comot for mama house. Na street wan come train her. Where mama papa no dey. Wey dey shop for outside. They say the girl na very good girl, very nice, well trained. Whether na Karimo come train her for street o, I no know. Whether na im mama come train her for street, I no know. They were insulting Dominica yesterday. Why people insulting Dominica? They said Dominica want to free, well, maybe want to lapipio Mohbad. Which lapipio Mohbad? Una never see female best friend when she get her own boyfriend. You no see how her guy tall, how cute her guy is. This thing everybody be like Wunmi. We go dey shop for the next room. You people think everybody is like Wunmi that went to go and be shopping after taking balloon, she will go to the next room. You see her now, Wunmi dey take kolo. Hey, yeah. No, it's tell me people that met Wunmi under 2 years now that are praising Wunmi. Ọmọ dáadáa, ọmọ dáadáa, ọmọ tó kì í sọ̀rọ̀, ọmọ alárùbárúkà àbí adé whether na beruka, no, no, alárùbárúkà, ọmọ tó lẹ́wà, ọmọ tó, ah, Chineke me, I go say, I no understand. Person wey I don't know under 2 months, under 2 years. Una you know his history finish. Ọmọ tó lẹ́wà, ọmọ Beruka, Wunmi the ọmọ Beruka. Say, hey, ọmọ Beruka ke. I no understand. People wey una you know, we never, nothing people will say. Go to Cutie Juice, whether na Cutie Juice that they call this lady where they post a video. You will see where Wunmi, Mercy Family said, if Wunmi really need justice, what has she done in this justice for Mohbad? Baba Mohbad, they will bring result. Baba Mohbad will reject it. Say, mm-mm, mi ò fẹ́. I don't like this result, this Omo Beruka result. At the end of the story, Papa Mohbad will still petition PP, whether na PPD, abi na PPS, abi na UPS. He go still petition them. Has Wunmi done anything? So all these people, they know the truth. They are just okay. Alalubaluka. Alalubaruka. Na Omo Beruka na e good pass. I don't know which one be Alalu Beruka. Now which one be Alalu Beruka? Omo Beruka. Omo Alabaruka. The sweetest one be Omo Alalu Beruka. Omo Beruka. So all these people, they know the truth. They know everything that Wunmi is not innocent. They are just trying to. Okay, the Yoruba not sweet. It's sweet like that. Na Moro Alalu Baruka.
Don't mind them.
Okay, correct. Thank you, Yami. So you understand? No, I dey hear Yoruba, no be here for learn am o. I stay Lagos o. I stay Lagos before I come still go back to Benin again. So before I come come Europe, I stay Lagos. So now make me dey, I dey gbede, mi ò kí ń ṣara ìgbédè. Mo ń gbédè díẹ̀ díẹ̀ ni. Aláìgbédè na be my brother Papa. Papa no dey hear, na only Aje. Suru, na my brother dey hear for Justice for Mohbad. I happy for am.
So na so we see am o, Wunmi wey be Alalubaruka. At the end of the story now, we come dey see balloon for e hand. Eya. If she don take that one, now she dey go hotel. Once she don drink balloon, abeg, e get balloon wey I order for Amazon. Abeg, let am come today o, 'cause I wan use am, eh. Make you no go block am for road, make you no go drink am finish. I wan use am for Saturday take do birthday for event. Na 130 something pieces. Abeg. Wunmi wey dey drink baruka, drink, what's the name o? Wey dey drink, what's the name of this something o? Wey dey lick beruka, what na beruka? No, e na Alalubaruka. Wey dey drink balloon. I order 136 balloon from Amazon. They say they go bring am come today. Eh? Abi na dem call me just now? Okay, I no sure say na dem o. Abeg, me I check. Person call me, I no pick. Wait o. Na he call me.
Person wey wan do my nails. Na person wey wan do my nails. Na
And now she fit hijack the one wey I order now. Na make me dey tell am.
Hijack the one wey I order now. Na she fit hijack the one wey I
Wipe your phone and wipe it. Wipe your phone and wipe it down. Wipe it up and wipe it down.
I no hear you.
I no hear you.
No, I wan retouch my nails. Person wan come do am for house. So I think say na the
I wan retouch my nails. Person wan come do am for house. So I think say
No, I wan retouch my nails. Person wan come do am for house. So I
Ah, wetin come dey make you dey echo? Why are you echoing?
I received call. That was why. Like I go,
Okay now.
My question.
That balloon na laughing gas dem call am. Laughing gas.
Laughing gas. That's why I say balloon dey inside. Balloon na balloon. She be ọmọ alabaruka o, ọmọ dáadáa. If you see all the way all those old old witches dey cry. Ọmọ baruka, ọmọ dáadáa, ọmọ tó ń kọ́ dáadáa, ọmọ tó rẹwà, very nice girl. Look at the way they are treating her. Very nice girl. She has good character. Ọmọ tó lẹ́wà. Say, hey, under 2 years, Wunmi don lẹ́wà. Eh? Whether na she buy ẹ̀wà, whether she cook ẹ̀wà, I no know. Ọmọ tó lẹ́wà, ọmọ tó lẹ́wà, ọmọ tó lẹ́wà. Hey. Come see everything now, they throw away everything. Ta, ta, ta. MFA, abeg, dey throw away some, 'cause you dey talk truth sometimes. No be every time they talk truth. Dey throw away some. Now you mind those one wey you pretend, those pretender, those pretender. Eh? Wunmi, ọmọ tó rẹwà, tó cook ẹ̀wà. Because you no be good, you no get good character, you no be better person.
Na beans you cook. Come and see. Your balloon mate now don open your nyash now. Your balloon mate don open your nyash. Wunmi, Karimo dey talk am since then say you dey fly igbo.
If you notice in that video, the lady dey use one bad eye dey watch Wunmi when Wunmi dey sleep, dey put that balloon for im mouth. The lady no take am na only her take am, na only Wunmi take am.
And na only drink wey dem put for the girl mouth finish. Wunmi just dey drink balloon. No go hijack my balloon for road o, 'cause on Friday, on Saturday I get work, eh. 'Cause I dey wait for Amazon make dem deliver my goods today. No go hijack am. I make am dey vano like malu. Boo! Boo! Ah. So Wunmi, you people are, you are broke ass family. Broke ass. Hey, Mohbad. So Mohbad has that time of 2023 September, Mohbad is worth 400. Is it not 400 million? Wunmi, ah, now you still want to collect Mohbad estate join am. Make VDM ask all these people whether that house, whether na Mohbad na e get am. This Dominican go know everything since he be Mohbad friend. Make he ask. Maybe Mohbad go tell am since Fendi no wan talk. 400 million. Una hijack am. Before Wunmi say na one land. Now e don dey agree say na two land. Hey, Chineke me. Ọmọ Baruka, ọmọ Wunmi, ọmọ Baruka. Abika, good morning o. Ẹ káàárọ̀. Okay, Spending must do DNA.
Good morning. You wan make I laugh kill myself here.
Wetin you talk, ma?
Wey dem dey call am.
Eh?
Almost wey dey take laughing gas.
Eh.
Wey her voice look like frog voice.
E look like oh. After she don take am. Yeah, ọmọ Beruka. First one I don't know under 2 days, under e never even reach 2 years. Why they no dey address where Wunmi dey always dey go after I don take this laugh, whether na lapiopio gas abi na laughing gas dem dey call am. Mo Beruka, where are you always going? Every night, where are you going? They have never addressed that issue. I was in their platform. Ah, God Almighty. There's this Prime Boy video. Oh, Aduka is not here. This Prime Boy video, eh? There was a place where this lady called Abefe was in the MFM platform. When this woman analyzed Prime Boy's video, eh, I know say Prime Boy na Lori Buruku, oh, that one na Lori Buruku on his own. When this Abefe addressed that Prime Boy video, Jesus, come and see letter H, the way she addressed the video, the way she analyzed it, very wrong. There was one woman, ah, this woman, eh, that video, eh, na two in one. I take that one, two in one. Good mother and bad mother. Good mother and bad mother. This woman analyzed the video, give am to, no, not a Prime Boy. Oh, sorry. What's the name of this person? Driver. Abefe, she said she's coming on Saturday to come and analyze it well again. Immediately, this another woman, elderly woman, analyze that video. Eh? You will see some good mother, you see some bad mother. What are you people going to gain in this justice for Mohbad? Eh? People just, that is all you just want is Mohbad should not get revenge or should not get justice. That is what some mothers you want. And it's very, very bad. These people cannot take all these things they are doing to Ilerioluwa. They can't take it in their family. Former ex-glory, abi ex-glory, Tolani Oreniyi. She cannot take what she's doing to justice for Mohbad. When they started bullying her that day, she was crying. I said, "Look at this one." Ẹ máa ké kú ni.
She was crying that Temi people are bullying her. Me, I was happy here. She ran inside. Nobody will take it. All these Omo Baruka people. Omo Beruka. Tolani Oreniji. Wey Wunmi block. Ah, God is watching you people, eh? Look at the other one came out on Facebook telling VDM that his mistake that happened is mistake that make Mohbad to go to heaven. Then they should allow Wunmi to train that child so that Mohbad will be happy. Will be happy in heaven that the son he left behind, the wife gave him a good character. That is, he trained the son very well. Okay, it's Mohbad that is ready to go to heaven. To go buy what? To go and buy Pampers. Mohbad can go to heaven to go and bring Pampers from that side. Abi I no understand. Hey, some people sha, some people sha. Shop burn, they dey cry. Na only shop burn now, oh, they are crying. You remember one pastor prophecy? I'll go find that prophecy. The pastor released that prophecy. Tell Iyabo Ojo. Iyabo Ojo said, "No, don't prophesy for me. Oh. I don't like any pastor prophesying for me." But you are hiding to go and meet all these pastors. You are saying that they should not prophesy for you. ACE, you say, what is your gain in this justice for Mohbad? Make all this Omo Beruka, make they comot for road. Wey they think say they get better character. Wunmi is my problem o. As far as say they say na him send the Mohbad go heaven mistake. The video dey my platform. You understand? AC Wood, Omo Beruka. They say Wunmi send Mohbad go heaven by mistake. Say na too fighting. You never hear the video. And so the woman talk o. He say it's too fighting.
Yo, yo, even Dominica, according to what she said yesterday, 15 months after Mohbad said, "I no dey do again. I no dey do again. Wunmi o, Mohbad o, me o, I no dey do again o." The night, that same night, NDLEA, Mohbad, see, God saved Mohbad from the NDLEA.
Yes.
You understand? Somebody must have manipulated him. And Mohbad himself said Zino snitched on him. Imagine make you, they wan arrest you. They no meet you for house. You come carry yourself, go meet them. Earlier in the day, Mohbad was telling Maisi and some of his friends that he's no longer interested in Wunmi. According to Dominica, she said Wunmi was telling a lot of people to help her to beg Mohbad. That was 15 months before Mohbad kpai. Now, the same day in the evening, NDLEA come. They no knack gun for Zino head. Dominica said she was arrested for 3 days. Kemi Olunloyo said she spoke to Bawa, or the head of NDLEA at that time. But when Mohbad kpai, NDLEA said they don't know anything about arrest. They never arrested Mohbad, and so on and so forth.
Abesele, ẹ ní sùúrù, VDM don drop another one o.
Yes, now the one wey I dey analyze.
Ah, okay, okay, okay.
Na the same person.
Okay.
The same, if you remember a voice that we heard that said, Maisi and him girlfriend wan come do Akoba. Na the Akoba wey e suppose don release since 2 years ago for this movement. Finally, Dominica, mommy's girl, landed in the hands of VDM. And she released everything that made me to understand that the day Mohbad tell Marlian house that I don't want to do anything with you anymore. Because Mohbad had an evidence enough to, no easy for man to say you no dey do again. Na man dey invest building a family. You Understand? Woman fit meet any man anytime. But Mohbad saw that Wunmi say he no dey do again. That night, NDLEA came. According to Dominica, immediately they released Mohbad that night because he was going to a show in Dubai. The same show Sam Larry was talking about few days ago, that he even bought tickets to make Mohbad to come to that Dubai. He even bought ticket for his wife. Say Mohbad owe am 2 million. Mohbad no come the show. It was a day after that same NDLEA. So after Mohbad got out of that place, Dominica said she was still at the cell, that she was not there when Mohbad said if anything happened to him, they should hold Naira Marley, they should hold Cynthia. And Mohbad, in that video, he exonerated Maisi and his girlfriend. Àwọn yẹn ò sí ńbẹ̀, those ones are not there.
Excuse me, Sele. Do you know that these people, sorry, Sele, do you know that these people have been saying that it was not this same, it was not Omowunmi Cynthia that was inside that vehicle? Thank God this girl came. And when Confu was playing it last week, it was Cynthia that I heard.
This is the eyewitness. My sister, this is the eyewitness. This is the eyewitness. She come out with evidence. You understand? If you watch the video of VDM, he was displaying even the Ballon d'Or. Wunmi, the Ballon d'Or, 200,000 naira balloon every day.
Now use Mohbad money to shop.
6 million naira Every month. You understand? They claim say Mohbad no get money, but Mohbad dey spend 6 million on balloon, laughing gas every month. Wey him and Wunmi dey flenjo on top. So there's money. And Dominica made us to understand that Wunmi went to report Bella Shmurda to Naira Marley that Bella is giving Mohbad eyes. Wunmi also went ahead to report Mohbad's family that Mohbad, Blackstar, that's 2022 was 15 months, exactly 15 months. So not come and talk yes. No come and talk yes. It was not yes. In fact, Mohbad don kpai in 20 something months now. Like this is more than 15 months. All these things that we are talking about happened January, February, March 2022. And the next year, Mohbad was buying. Let me continue. So after that NDLEA arrest, Mohbad was supposed to go to Sam Larry. Mohbad had reasons why he did not go to that Dubai. That's Sam Larry now. If they ask, when they asked him that what happened, he said he collected the hotel, he booked ticket for Mohbad, even his wife. Mohbad did not come to Dubai. And so that's the reason why he's beating Mohbad. But it was the next day after that NDLEA, a day after Mohbad said to Wunmi, "I no dey do again." Dominica again said that when they went to meet Naira Marley, Wunmi and herself went to meet Naira Marley, that Mohbad, they want to, Baba Mohbad and Mama Mohbad are taking Mohbad because immediately after the NDLEA, Mohbad landed at the hospital. From the hospital, Maisi and Mohbad's parents took Mohbad to Abeokuta Aro because he was claiming that something, they were claiming that all the things Mohbad were saying, that he is on colos, the truth, the things that made him wanted to leave Wunmi, that he was saying at that time, like he was telling his father that time, that this lady, they always put drugs inside my Indomie to go and sleep and go and F somebody else. 15 months before Mohbad kpai. Then Dominica said Wunmi told her That she wants to go to Marlian house. And that she was like, ah, the same Marlians that Mohbad just said after his arrest at NDLEA that if anything happens to him, they should hold Naira Marley. That she was so surprised that why are you trusting this person that Mohbad? Because she was confused. She doesn't understand what was happening at that time. Then she said Wunmi went to Naira Marley, said to Naira Marley that Mohbad is forgetting his lyrics, is forgetting his password, that what he's saying rubbish, he's having episodes, that even Bella is giving him eyes, and so on and so forth at that time. To the point that Naira Marley called a doctor in the UK that talked about psychosis, maybe Mohbad is forgetting things, that he should bring him to UK. And Dominica said she was so happy. They were happy that night. Because Wunmi also lied to Naira Marley that they want to go and finish. Baba Mohbad and Mama Mohbad wants to go and finish Mohbad where they are taking him to, that Naira Marley should save Mohbad from the hand of his parents that were taking him to help him, to take him to the arrow to see if there is something wrong with his mental. Maybe he's on colos for real. The way Wunmi was saying that he's on colos, all these accusations, all these things. The way a cheating woman will defend herself, heaven and earth. A cheating woman will defend herself, heaven and earth. So she was defending herself. And Dominica said she challenged Wunmi that all these things that you told Naira Marley is too much. Why would you divulge a lot of information about your husband, I mean your boyfriend that claimed this same person wants to buy him? And according to Dominica, in that VDM's interview with her, she said Wunmi told her that she will never take her to the Marlian house again, and Dominica should leave her alone, that she is fighting for her life. There was no Liam at that time. One thing was sacrosanct at that time, that Wunmi was in custody of Mohbad's money. Wunmi was in custody of Mohbad's money at that time. 2 days or a day before that time, Mohbad said it is over. 2 days before that time, according to Dominica, Mohbad in the Marlian house just bought a Lexus car. So Mohbad had his plans. He had reasons to leave Wunmi, but he was intimidated, bullied, and when he wanted to speak out, they claim he was on colos. Yes, Wunmi became a pregnant lady. She became pregnant at that time. And Dominica said that the reason why she left Mohbad was because of the manipulations that happened at that time around that NDLEA arrest. Because after that NDLEA arrest, Mohbad left the Marlian house. He left everything. Baba Mohbad said to us that he took Mohbad away from Lekki and go and hide Mohbad. But the next day, Mohbad went to. Dominica also mentioned that Wunmi was not comfortable that Baba Mohbad and Mama Mohbad are in custody of Mohbad. She ran to Naira Marley to say they want to go and buy Mohbad. How can a cheating girlfriend be comparing her love and her loyalty with the family, the parents of this same boyfriend, claiming they are evil and you are the savior? Manipulations. And she said after the time, they left the Marlian house. When VDM came out, 2023, to talk about DNA, he already spoke with Maisi. I'm sure VDM, he knew the legal implications of alleging people without no evidence.
I'm sure he had enough evidence to back his allegations of DNA at that time. And here we are today, 20 months after, the testimony of Dominica made me to be very sure that ever since the day Mohbad told Wunmi that he is no longer interested in him, in her, based on the information and the evidence and what he caught Wunmi doing at that time at the Marlian house that separated Mohbad from his best friend, Maisi, due to the manipulation of Wunmi and so on and so forth. I can tell you for free that they have been planning. Wunmi and her family. Mohbad said in his voice note that ever since I came back from this same NDLEA that happened the day I said I'm no longer interested in you, say I no dey do again. Ever since I came back from that NDLEA, I have not been myself. And I'm asking you, as a wise person, to look at the series of events that happened after the NDLEA arrest of Mohbad. 15 months after Mohbad kpai. In between that 15 months, 9 months was for conceiving the baby. 5 months after the baby was born, exactly 5 months, according to Wunmi, Mohbad was kpaied. 15 months after they left the Marlian house, Mohbad was kpaied. We heard some people saying the Akoba that this Dominica and a narration or a narrative about Wunmi, that a narrative about Wunmi or the voice notes, the voice note that some people claim to be fake, and the
What is it about this gift that you're talking about? What is about gift? What is gift? Gift? Will anybody ever gift you 100 million naira or dollars? What is gift? This gift? What is this gift? These things mean things to you. They don't mean nothing to me. They don't mean nothing to me. They don't mean nothing to a lot of people here. There's some people that are just daily, on daily basis, they have 400 pounds. Do you know what that is in naira? And do you know what that is in a week? And yet you're there, you're talking about people angry, people are jealous about because some people gifting you. Gifting you. Why should they be jealous? Thank God I'm not a platform owner. I don't go live now because the next thing is you're gonna add me to the list and say because they hate me so much because they don't get gifts. Stop crying like a baby, like a 4-year-old. That is the way you behave. But you are not 4-year-old. You know. You clearly know what you're doing. You're trying to build a dynasty. You're trying to build some people, a community that you're gonna end up turning them into killers, bullies, criminals like you. That is what you're doing. And for those of them who still have their brains intact, it is just a matter of time. After today, they're gonna be asking that question every day, every time you go live. When they see you on camera, they're gonna ask themselves.
Nene.
Tiẹ̀ up ni wọ́n wá mọ̀mọ́ pé Mohbad máa bọ̀, wọ́n ti mọ̀ pé Mohbad á yọ. Wọ́n ṣáà ti these people are deadly more than the real mafia.
Real mafia ò kì í ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe nǹkan wọn tó bá ti dà wọ́n, wọ́n máa ṣẹ́ ẹ balẹ̀. Bó ti àwọn Ìyábọ̀ yìí, you are wicked o, from the pit of hell. Jezebel gan Ìyá ìyálà ìyá yín gbẹ̀ngà kò burú tó yìí àti yín tútù yẹn lọ.
Let's come back.